Ẹnu ẹkùn ẹnìkan ò ní bá wọn bú Ṣàngó nígbà òjò, ẹni tó bá dánrú rẹ̀ wò ara ni ó pa. Àjà forí pitú, ejò afàyàfà, ìpérípe orí inú jájá níṣe burúkú méje àjà gèrègèrè wọlé. Ẹ káàbọ̀, ẹ káàrẹ, ẹ káàrẹ, ẹ káàrẹ, ẹ káàrẹ. Ikú oró ìṣẹ́gun rere, èèyàn mẹ́ta ò ní bá wọn dúró ní méjì méjì. Ẹ̀dá tó bá bá wọn bọ́ bàlù orò ni wọ́n fi lè kúrò ní gbàgede èrò. Ha! Ẹ̀dá èṣù láìlú ògiri òkò abániwọ́rọ̀ bá òrìdá. Ẹbọra bú ti ń jẹ́ látọ́pa ọ̀bẹ́lẹ́kú sunkún kẹrù ọ̀bẹ́lẹ́kú ẹlẹ́kú sunkún láàróyè sẹ́jẹ̀ òbó ní mi sunmi kẹrù òbó ní mi oní mi sunmi láàróyè ìṣùkú Ṣàngó Olúkòso àyàrá náà kàtà yẹ́rìyẹ́rì iná lójú iná lẹ́nu sọ́gìrì làgìrì ọ̀làgìrì kàkà gbígbádùn mọ́lẹ̀ ẹsẹ̀ ẹjẹ́ ojú mi ṣe. Èmi ò fi yín ọ̀padà gbó gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ lèmi ọmọ fún yín nítorí pé ẹ mọ́ wà lẹ́yìn mi ní gbogbo ìgbà. Ẹ wo mi, ẹ̀yin kútú pé mẹ́ta, ẹ̀yin ọkùnrin ọ̀gànjọ́ tí ń rìn lóru, èmi fẹ́ rán yín iṣẹ́ nínú afẹ́fẹ́ nítorí ìkànjìjọ ni wá wo lẹ́yìn awo sì lèmi àjọjẹ lérewé ni àjọmu lérewé a sì jọ fi aṣọ elérèwé bora. Èyí ń ló fà á tí mo fi fẹ́ rán yín iṣẹ́ nítorí pé mo mọ̀ pé abẹ́rẹ́ kan èé kọ òun aṣọ ìkọ̀ọ̀kan èé kọ òun odò. Èyí tí èwe ayé bá wí lò gbàrún gbà, ẹnìkan ò ní gbóhùn lóhùn olóhùn pé kó má sọ̀rọ̀ ní gbàgede èrò. Ẹnìkan ò ní bá wọn dọ́rù rẹ̀ wò, ẹni tó bá bá wọn dọ́rù rẹ̀ wò àrá ni ó pa. Èmi ni mo sọ báwọn ẹ ní ìṣó sínú ayé, ẹ lè jíṣẹ́ àwùyé fún mi. Gbogbo ohun tí mo bá ní kẹ́ ẹ ṣe ní gbàgede èrò lẹ́ṣẹ̀ èyí tí mi ò rán yín tí ń bẹnu ẹlẹ́dàá yín kó bá yín ṣiṣẹ́. Ẹ̀ka ẹ ní ṣubú dànù, nǹkan ò ní ṣe yín. Ẹ ní báwọn bùrìbùrì báwọn jíjó yà. Ọmọ aráyé ò ní fẹ́ gba fún yín lóúnjẹ, afẹ́fẹ́ lẹ́lẹ́kan ò ní fẹ́ bí sí yín. Ẹ̀ka ẹ ikú ò ní pa yín nítorí ikú kan ìpẹta lójú ran. Ẹ̀ka ẹ ẹnì tó sínú ayé kẹrè jíṣẹ́ afẹ́fẹ́ fún mi nítorí pé afẹ́fẹ́ lẹ́lẹ́ ní ṣàwo lóko ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní ṣàwo lọ́sà. Èjì líle tí gbójú ọ̀run ṣe bùgbé, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta kó gbé yín kẹ́ lọ sínú ayé kẹ́ lọ ṣiṣẹ́ ayé fún mi. Ha, ẹ ṣeun bàbá mi, ẹrọ ọfà Àjàdí ìgò. Ha, ẹ ṣeun, mo pè yín ẹ sì jẹ, ẹ ṣeun bá mi.
Wow.
Yeah.
No, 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 no. You are nice bad.
Àtorí tẹ náà mo ṣe máa bí.
Horrible, beautiful like you.
Yes.
And I want to surprise you tonight. Ah, ọmọ.
Kí ni?
Ó pọ́n gbogbo ẹ̀ ní ṣá. Kí ló ń ṣẹlẹ̀?
Packaging.
Ṣé mi ní kú síbí báyìí?
Òkú tí ọmọ gbà.
Ah, ó dẹ̀ pé máa jẹ́ ń tutù ní.
What? Take it easy. Take it easy, man.
Kí ni, kí ni? Ó ga. Wo, a máa ṣe kíákíá ṣùgbọ́n ṣe máa tẹ̀lé sùn.
Ó ní Súnbí.
Ìyàwó mi wà nílé náà, ó yẹ kó yẹ.
Oh, oníyàwó nílé ọmọ yẹn tẹ́lẹ̀ kó tó máa rò mí bọ̀m̀bẹ̀.
Ó yẹ kó lè understand. Understand me, eh? Ìyẹn kọ́ ni kókó náà.
Ó ga ọ. In fact, ó tẹ́ sọ pé má bínú ni mi, I don't like it.
I want to ease myself.
Bó o ṣe rí mi, ó bó o ṣe rí wa ẹ̀, àmẹ́ta ẹ̀, oh my God. Fàájì ti báyé àwa jẹ́, ó ti tún ayé wa ṣe again. Ẹ́ àgùntàn tiwa ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì, iṣẹ́ ọwọ́ wa báyìí làwa ń jẹ. Tá a bá ti ṣiṣẹ́ tán kò yẹ, tá a bá ti débi fàájì a máa tẹ́ pẹpẹ báyìí ni. Wo farabalẹ̀, bó dẹ̀ ṣe ń wù ẹ̀bùn kan tí mo ti wá rọ́ sára, tí mo ti rọ́ sí bọ́dì, mo dẹ̀ ṣe ń wù àánú ẹ̀ ti ń ṣe mí. Torí tí n bá mú ẹ, máa gbá ẹ nígbà bàtà nígbà bàtà, wàá gbàgbé orúkọ ẹ.
Baby, ó ṣe jẹ́ ká wọlé. A ti wà ń bíbá yìí látàárọ̀ náà, a kàn ṣáà ń mọtí mọtí. Àwọn ọ̀rẹ́ mi ti wọlé látàárọ̀ and I'm very sure pé wọ́n ti ẹ̀ ti ṣe tó bóyá bíi round méjì méjì, àwa dẹ̀ ṣì wà ń bíbá àti ṣe kankan.
Ara ẹ ti wà lẹ́. Àánú ẹ̀dẹ̀ ló ń ṣe mí o. Tí n bá mú ẹ, tí n bá mú ẹ.
Ó àánú mi tó ń ṣe ẹ̀yìn ò ṣe fàánú yẹn lẹ. Èmi gan mọ̀ pé tá a bá dénú ilé wàá bẹ̀bẹ̀ jáde ni.
Irọ́ o. Ah, ok. Kí ni kan tó ní kí bẹ́ẹ̀ gbà gòkè?
Okay, I'm okay. Tí má dẹ̀ ní ìdẹ́ni ìdá máa hàn.
Jẹ́ bẹ́ẹ̀ gbà mí ńlá. Iṣẹ́ máa gbómi ni.
Má worry, tá a bá débẹ̀ wà mọ́.
All right. Yeah.
Tinúkẹ́, báwo ni? Ah, ṣé kí n má tẹ ọ̀rẹ́ mi? Ó ti rẹ̀ mí seriously. Bọ̀bọ́ ìfẹ́ ṣe mí léṣe o. Tó bá rí bó ṣe gbomi, as in mo mí pé ó ti gbomi jìgìjìgì, ó ti wún gbogbo ara mi. Ṣé máa ń fi irú ẹ̀ Báyọ̀ ṣeré ni? Tí ẹ dúró ná, ṣé ẹ̀yin ṣẹ̀ wọnú room látẹ̀kàn nìyẹn?
Àwa ṣẹ̀ ń wọlé sìn ni. How far?
Irú ijó wo lẹ wá ń jó tó lè tó gbòyìn? Irú fàájì wo lẹ ń ṣe? Èmi ti ṣetán already, so bóyá máa bára wa ń lé nìyẹn.
Okay. Done?
Of course, I'm done.
I later.
Bye.
Ìyá náà, ewu tún ní fún àgbélẹ̀ ó yá Yá.
Ní kí ni? Take it easy. Stop it. Get the shit off.
Kí ló ṣe tó ń rẹ̀? Ó lọ ń sọ fọ́rẹ́ pé mi ṣe three rounds. I did just two and a quarter.
Oh, so ìkẹta tó ṣe yẹn ló ń pè ní kọ́tà. Jọ̀ọ́, tí o bá ń ṣe kọ́tà nǹkan, àfi kó pa mí àbí? Mo ti wà okay, omi ò ṣe anything mọ́. I'm going. Leave me, I'm going.
Hey, come to party. Come on.
Going.
I understand. Just come.
I'm so tired, seriously.
Yeah.
Wojú mi, àlejò ni wọ́n lè máa ń wá sí wa. Wọ́n bá dẹ̀ ti rán wa iṣẹ́ bẹ́ẹ̀, iṣẹ́ kó ló máa ń rán wa.
Ẹ jọ̀ọ́, ẹ má pa mí, ẹ jọ̀ọ́, ẹ má pa mí. Ẹ wò, iye kí iye tẹ́ bá fẹ́ má fún yín o, owó wà gidi, má fún yín, ẹ jọ̀ọ́, ẹ kò fi ẹ̀mí mi sílẹ̀, ẹ má pa mí, ẹ jọ̀ọ́.
Ah, yẹn náà nice. Yé kí iye tá a bá fẹ́ àbí. Àlàyé fún wa tẹ̀lé lọ.
Ẹ
Tí ó
ẹ má ṣe báyìí, ẹ jọ̀ọ́, mi ì lówó tó tó yẹn. Mi ì ní 10 million. Mo fẹ́ jọ èyí jẹ́ owó yẹn pẹ́, bá mu wálẹ̀, ẹ jọ̀ọ́, bá mu wálẹ̀.
Èló ló lè afford?
Ẹ wò sá, ṣe rí ní gbogbo ilé ₦2 million taná kù ní fàájì lánàá olóṣèkú o. Ẹ bá ní sùúrù fún mi, àárọ̀ ọ̀la máa lọ báńkì, máa lọ àríǹjẹ tó kù.
Ó ní ₦2 million lé.
Ọ̀nà kò bí fàájì. Ebi dẹ̀ ń pa àwọn èèyàn.
A máa fi ń ṣàánú ni àwọn tó bá bá ràn lọ́wọ́, àwọn la máa ń fún àwọn ni.
Yes, 2 million. Ó ní 2 million.
Orí ẹ̀ bí orí ẹja rọ̀. Dídé.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ jọ̀ọ́ ná, bí aago mélòó ni àwọn hired assassin yẹn wá? Mo mean àwọn agbanipa yẹn. Àti wípé kí ló dé tí ẹ fi ṣílẹ̀kùn fún wọn gọ́ngbà tẹ́ rí pé ojú wọn ò ń ṣe ojú tẹ́ dá mọ̀?
Bó ṣe gbìyànjú ibi mo wà lálẹ́ àná, wọ́n bá ti gbàlẹ́kùn, mo bá sílẹ̀kùn títí tí sì ṣe náà dólú ẹ̀ mọ́lẹ̀ bí ẹni pé mọ̀ọ́lù ẹ̀ wò ó kùnà fi dèmí nì. Àwọn olóṣèlú mo pè wọ́n, ọ̀gá ló sọ pé àwọn kan ń bọ̀. Àfìgbà tí ń wọlé ni mo kàn déédéé rí i pé mo gbọ́rọ̀ òbọ̀n.
Ìró òbọ̀n. But kí ló dé tẹ̀yin ṣe ṣílẹ̀kùn fún wọn? Ìgbà tẹ̀yin ti rí pójú tẹ mọ̀kọ́ dẹ́nu yẹ kẹ́ ẹ pé ọ̀gá kẹ́ ẹ béèrè lọ́wọ́ wọn. Àti pé ṣe é rí i pé.
Ṣé pé kí ni? Ṣé pé kí ni? Ọ̀gá ló sọ pé àwọn ń respect àwọn èèyàn yìí pé wọ́n bọ̀ wá bá wọn ṣe mítìnì o. Àwọn yìí ò lè mí rò ó, èmi bá yìí sílẹ̀kùn wọn.
Ṣé ẹ ti true?
Yeah, it's true for now, but a fẹ́ take àwọn picture kan.
Okay, there's no problem, you can take it.
Ẹni máa ní láti bá a dé station.
Okay, gentleman, try to cooperate láti fi tàn mọ́lẹ̀ sáwọn nǹkan kan ni ẹ máa bá wa dé station.
Ṣé èmi wà ní olóyè pé kí wọ́n pọ̀ gàrí àbí bò ní ẹ̀ tún kó mọ́ mú gàrí sórí ẹ̀ lọ. Ọlọ́run ṣàánú.
Àjọkẹ́, Àjọkẹ́, my beautiful wife, my oriente Sandodo fúnra ẹ̀, má bínú. Wèrè làwọn Ṣẹ́gun àti Yomi, àwọn ló bà mí jẹ́. Wọ́n lọ fún mi ní mixture. I don't take mixture. Wọ́n lọ fún mi mixture ni.
Gòkè, o tún lọ mu ọtí again? What is your problem? What time tó ń wọlé bọ̀? This is to one. Wàá dẹ̀ pé ra ẹni responsible man, right? You're not responsible.
Àwọn guys mi ni.
Jọjọjọ, mi ò ráyè àròyé. Anyway, kó tó kó bá èmi, máa fi ẹjọ́ ẹ̀sùn àwọn tó ní ẹ ṣùgbọ́n.
Má bínú. Má jẹ́ má
Please, please, please.
Àjọkẹ́, Àjọkẹ́ ìyàwó wá bá mi bọ́ bàtà yìí, bá mi bọ́ bàtà yìí, off this shoe for me. Ó dẹ̀ wá bá mi bọ́ bàtà yìí náà. Ṣàṣàyè.
Wọ́n làwọn ẹni tó wà lẹ́yìn mi ń tẹ̀lé náà. Kí ló lè ṣẹlẹ̀?
Mo sọ fún yín pé mi lè sùn sọ́dọ̀ yín tó bá dalẹ̀, mo máa ní láti lọlé.
Kí ló dé tó ń ṣe báyìí náà? Ó kì í ṣọmọ kékeré.
Mo sọ fún yín pé mi lè sùn.
Ah, ó ọ̀rẹ́. Hello ọ̀rẹ́. Hello ọ̀rẹ́. Yà. Ó tún kọ́kọ́ tẹ̀lé mi lẹ́yìn mi.
Kò mọ̀ pé eré tájá fogún ọdún sá fàájì ní fẹ́ ṣe.
Ìyẹn mọ̀ pé bí ajá pógún ọdún láyé.
Ẹran ọ̀gùn tó ṣú ọ̀gì.
Níbo? Ẹ níbi ọ̀nà Bank Road yẹn. Yà. Wọn náà mọ̀ pásìkò òṣèlú làwọn à ń sìn, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀. Wọ́n kàn ń gbèdí tẹ̀lé mi, wọ́n kàn ń tẹ̀lé mi, wọ́n ń tẹ̀lé mi, wọ́n ń tẹ̀lé mi níṣá.
Wọ́n ṣe ń tẹ̀lé mi o.
Èèyàn ọmọ ìwé dàrẹ́ o, ó ń bẹ́ bí ọ̀pọ̀lọ́.
Jẹ́ kó máa sá gbogbo eré tó bá lè sá. Wàhálà tiẹ̀.
Ok, ṣé kí n dẹ̀ arrange fáwọn ọlọ́pàá?
Ẹ ṣe pé kó bá mi pọ̀ ọlọ́pàá. No, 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 ṣe sùúrù náà.
Ah, má tranquil.
Má tẹ̀lé, don't follow him. Àti ní enough, a kàn máa lọ cross ẹ̀ níwájú, you understand? A lọ cross ẹ̀.
Okay. Yeah. Ọ ọ̀rẹ́, èmi ni mò ń ṣàárọ̀.
Oh, ó ti máa ń bẹ̀rù jù.
Bí mo ṣe yà ní ìyànà kan tó wà lókè back road lọ́hùn yẹn, wọ́n kàn lọ straight ní tiwọn ni.
Àwọn làwọn kan ń tẹ̀lé ẹ ló tí wọ́n ti tún yà yà àwọn ilé yẹn gbàgbé tí wọ́n lọ nìyẹn.
Èmi náà wo ìfura lóògùn agbájáre, ẹ gbọ́dọ̀ máa fura tó ti yẹ ẹ ò ṣe gan.
Ok, take care.
Ó mọ̀ pé ọ̀rọ̀ ilé ayé ilé ẹ gbọ́dọ̀ wà very careful kó máa fura gan ni sí nǹkan tí ó lè ṣẹlẹ̀.
Ẹ báwo wà ní nǹkan tá à ń sọ báyìí?
Mi ò lè sùn náà ni.
Ok, nǹkan tó fẹ́ mu kí wọ́n á lọ drop wa. Ok.
No, no, no. Kí ni nǹkan tẹ fẹ́ tẹ fi ń wa mọ́tò báyìí?
Get out! Get out! Get out! Get out!
Sit down there.
Kúrò síbẹ̀. Tó máa wá ni, àwa ni kú ń bọ́mọ rìn ọmọ òfura, àrùn ń bọ́mọ rìn ọmọ ọmọ. Àwọn máa ń farabalẹ̀ báyìí, a máa ń ṣe gbogbo research wa ní tóní tóní, nítorí ẹ̀ ni àwọn plans àwọn ṣe máa ń fè ìwọ. Ṣòro pé ó lè lọ ni, ó lọ tì lájà.
A ti wà ní scene tí event ṣẹlẹ̀ sir. Ọ̀nà road bank náà ni, ọ̀nà road bank ni. No problem sir, no problem sir. All right sir, all right sir. Officer, plate number Gucci, have you taken note of this? Sean,
So sad. You call the ambulance.
Okay, ma.
Kó wá gbé body. Have you checked everything?
Yeah, we have. Why you are there now? Still on the spot. Officer.
Mr. Majakobìnrin Johnson,
Sir.
ó ti tó bí ọdún mélòó báyìí tẹ́ ti ń bá olóògbé ṣiṣẹ́?
Ó ti tó bí ọdún 5 sir.
Ọdún 5.
Bẹ́ẹ̀ ni sir.
Ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, níbo lẹ wà tí ẹ ò fi wá olóògbé jáde ńjọ́ náà?
Mo wà ní ilé mi sir.
Nílé yín?
Bẹ́ẹ̀ ni.
Torí kí ni?
Nígbà míì tí olóògbé bá fẹ́ lọ sọ́wọ́n ibì kankan, wọ́n máa ń fẹ́ wọ ara wọn, wọ́n máa ní kí n má wọ àwọn. Ìjọ yẹn wọ́n ní kí n má wọ̀ wọn, lèmi fi wà ní ilé, lèmi fi bá wọn jáde sir.
Can't you talk?
Sọ̀rọ̀, Johnson.
Tí wọ́n fẹ́ lọ sí ọ̀dọ̀ wọn ọ̀rẹ́bìnrin wọn, wọn kì í fẹ́ kí n tẹ̀lé àwọn, wọ́n máa ń fẹ́ lọ ni. Ẹ wo, mi ò mọ̀ wọn, wọ́n máa ń dá lọ ni.
Yé! Mo kú o, mo gbé ọ̀gá ọlọ́pàá. Ìgbà tó kọ́ mi wọ́n láyé, mi ò gbóòórùn ìpè ọlọ́rẹ̀bìnrin. Kódà sọ fún mi kọ́kọ́ mi lọ́rẹ̀bìnrin, ọkọ mi wá kúta lánú mi, wá lọ́rẹ̀bìnrin. Ọ̀gá ọlọ́pàá ẹ bá mi mú ọlọ́pàá.
Ọ̀gá ló mi má jẹ́ kí
Dájúdájú òun àtọ̀rẹ́bìnrin yẹn lọ́jọ́ tí mo bá ọkọ mi.
Madam, madam, madam.
Ọ̀gá ló mi má jẹ́ kí madam mọ̀ o.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ bá mi mú dáadáa.
Ẹ ní sùúrù, madam.
Ẹ bá mi mú dáadáa. Ẹ mú dáadáa. Ẹ bá mú dáadáa.
Mo understand, ẹ ní sùúrù, madam, ẹ ní sùúrù.
Alánú mi ni. Ayé mi ló gbà. Ẹ mú dáadáa.
Madam, ẹ ní sùúrù.
Tọ́gà bá débi ọ̀gá máa.
Ṣé ẹ mọ̀ pé police station lẹ́wà? So duty tiwa ni a dẹ̀ máa find solution lórí issue tó ṣẹlẹ̀. Ṣé ti gbọ́? So ayọ̀ǹda yín ṣe máa lọ. Tá a bá nídìí, a máa máa pè yín fún further information. Ṣé ti gbọ́? Ṣé máa lọ. Officer, take him back.
Sir. Ọ̀gbẹ́ni. Ọ̀gá onímọ̀ tó pé ọ̀gbẹ́ni, respect ara ẹ̀. Ọ̀yá ǹdẹ.
Ẹ mú dáadáa.
Ǹdẹ. Ǹdẹ.
Ọlọ́pàá kọ́ mi, ẹ mú dáadáa.
Baby, má bínú. Jọ̀ọ́ má bínú.
Oh, okay, please. Yé sọ kí n má bínú, tó bó ṣe kí n má bínú, ó jẹ́ kí inú bí mi sí ni. Tó lọ ṣé tí n bá rí kọ́nẹ̀ ní àárọ̀ ẹ̀, ṣé kí n lọ bá ọkọ ẹ̀jẹ̀ má bínú àná ni? Ah, how could you? Torí pé o ti mu ọtí yó lánàá, o tiẹ̀ wá já géètì ẹ̀ mọ̀, o wá lọ sí géètì oní géètì, ló wá hàn, ló hàn ní 11:45 midnight. Ah! O ti ẹ̀rọ tọmọbìnrin tàbí ni, what kind of example ló lè fún?
Ṣá má bínú sí mi, má bínú sí mi.
Come to think of it, what if pé ní àárọ̀ yìí wọ́n wá sọ fún wa pé wọ́n wá rob nílé ọ̀rọ̀ kọ́lẹ̀ mọ́júmọ́ èdè? Ṣé o mọ̀ pé ìwọ ni first suspect wọn ni? Suspect ni ẹ̀ náà.
Mo dẹ̀ rí yẹn sọ ọ́ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń lu yìí tí wọ́n ń pa gbogbo àwọn important personality, ta ló mọ̀ bóyá colonel ní next target wọn?
Oh.
Má ṣàbínú, mo fuck up, mo mọ̀.
Jọ̀bọ̀ fọlọ́n bàbá ẹ̀ gòkè. Lóòótọ́ mo nífẹ̀ẹ́, but my career too is at stake. Ètò wọn ló máa gbọ́ pé ọkọ èmi agbófinró lórí ń bèbè òfin.
Yeah.
Please.
Má bínú.
Please stop this.
Ṣá má bínú sí mi.
Torí bá bínú yìí, wọ́n má ṣe mọ́.
Daddy, good morning, sir.
How are you?
Fine, sir.
Ìgbà wo ló dé?
Oh, Daddy, I've been home since last night. Tí mo bá ń sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní school.
Àlejò ńlá ni mo gbà yìí o. Ó dẹ̀ pè mí pé mo lálejò.
Tá lálejò?
Ah, tí n bá mu tí mi mu senses mi mọ̀ náà. Mo I drink, but mo mọ nǹkan tí mi ń ṣe. Àbúrò ẹ̀ lálejò náà.
Àbúrò mi.
Yóò rò lànà náà kí la máa fi ṣàánú lálejò wáyé.
Daddy, èmi làlejò, èmi ò kì í ṣàlejò. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn cultist náà ń jà ní school, òun ló jẹ́ kí èmi wá sílé. Mo dẹ̀ rí pé ó pè mí kí n wá sílé ju pé kí n máa rìn káàkiri àdúgbò lọ.
Mo rò pé ní ọkọ lọ wà ní ṣé o tún lọ school ni? Ṣé o ń lọ school ni? Ọ̀rọ̀ school lálẹ́ àná. Ìwọ ni àbábúrò ìyá ẹ̀?
Bàbá ìyá ẹ̀ ni. Jọ, àbúrò ìyá ẹ̀ wo ni? Tá lálejò?
Ah, tí n bá mu tí mi mu senses mi mọ̀ náà. Mo I drink, but mo mọ nǹkan tí mi ń ṣe. Àbúrò ẹ̀ lálejò náà.
Àbúrò mi.
Yóò rò lànà náà kí la máa fi ṣàánú lálejò wáyé.
Oh, Daddy, ṣé ṣì tún mú ọtí ni? Mo fi ìpè ti stop now. Ká láwọn ọ̀rẹ́ mi tẹ̀lé mi, ṣé mo ṣe máa rí yín tí mo máa sọ àwọn nǹkan míì lélẹ́yìí ni? Mi ò ń ṣàlejò náà, ọmọ yín ni mí. Ah, ẹ wo àwọn cultist ń jà ní school ni mo ṣe wá sílé, mi ìdẹ́lé máa rìn kiri. Ìgbà tí ṣe pé yín ò nílé, torí ẹ̀ mo ṣe ní kí n máa bọ̀ kí n wá fara mọ́ yín nílé.
Ah, sad.
Very sad. Kò lórúkọ méjì tó ń jẹ́ sad ni. Ṣé ìwọ náà ti wá rí nsìn? Kò sí yàtọ̀ nínú ọ̀mùtí àti wèrè.
My dear, in all, jọ̀ọ́ ṣá má bínú sí mi.
Kan wà lọ́rọ̀ tó ṣe. Ká gbà pé ọlọ́tí àti wèrè kan náà ni wọ́n. Ó wá tún ní nǹkan tí ìyàwó rẹ̀ wá sọ tó ní wèrè gan ó better ọ̀mùtí, ìyẹn mi ò gbà.
Ah, no, òótọ́ ni ìyàwó rẹ̀ wá sọ. Wèrè àti ọ̀mùtí wọn dọ́gba. Ṣé rí wèrè? Tí wèrè bá ń lọ, tó bá rí mọ́tò, á yà fún mọ́tò. Tí wèrè bá ń rìn, tó bá rí gọ́tà, á fò gọ́tà. Ṣùgbọ́n ọ̀mùtí kan máa lọ gbúdúkú náà ni, tó bá rí gọ́tà kò lè mọ̀, tó bá rí mọ́tò kò lè sá.
Ah, ó better kí gbogbo wa ká mu tí yóò bá ń bá gbogbo akú di wèrè.
No, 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 èmi ò lè bẹ́ẹ̀ di wèrè o.
Èyí tí mo dánwò lánàá, mo dorí tíátà níwájú ìyàwó àtọmọ ẹ̀. Má tún jẹ́ ká mú túyú lálẹ́ yìí.
Bá yé ẹ̀yin ọ̀mùtí máa ṣe rí nìyẹn.
Ẹ̀yin ọ̀mùtí, kí ni wọ̀?
Ọmú mi lè ní.
You are not serious.
Ọmọ rí ọmọ òfura, àrùn kẹ̀ ń bọ́mọ rìn, ọmọ ọmọ. Torí ẹ̀ làwa kì í ṣe mọ́mú lómù. A máa ń ṣe homework wa perfectly. Hello, Bíbélì sọ̀rọ̀ kan. You're a Christian, right? Do you go to church? Answer me! You are a Christian. Máa lọ church. Ó máa lọ church, àkókò máa lọ church. Bíbélì yẹn sọ̀rọ̀ kan. Ó ní ẹni tó bá pa ní nípasẹ̀ idà, kí ni Bíbélì la máa ṣe fún náà?
Ó sọ pé idà náà máa fi pa ẹni tọ̀, àmọ́ èmi ò pààyàn rí.
Dákẹ́nu ẹ. Ó ìwọ rò bẹ́ẹ̀ ni, ìwọ ò mọ̀ pé ojú àṣà ó tó lé ó tó kọ, gbogbo ìwà burúkú tí ọba wù lábẹ́ òrùlé kedere ni lójú Olódùmarè. It's a payback time.
Ẹjọ́ kí ni mo ṣe? Kó má jẹ́ pé èmi kọ́ lẹni tẹ́ ń wá.
Honourable, ìwọ lẹni tí à ń wá.
Èmi?
Yeah. Etí ẹ wá. Ah. Tó o bá wá dọ̀rùn, bá mi kí ìyá mi Àṣàkẹ́, ọmọ ọlọ́fàmọ̀jọ Ọlálọ́mí, ọmọ abíṣujókọ, ìjàkadì kátàkìtì lóòrò tọ̀fà.
Daddy Paris! Daddy Paris! Daddy Paris! Èmi lè bọ́jà.
Sorry ma. Sorry ma.
Ṣé o sọ pé ẹ̀gbọ́n gate látàárọ̀ ni? Ẹ̀gbọ́n hàn ọkọ mi láti àárọ̀.
Wọn mọ̀ káwọn ní họ́ọ̀nù tí mò ń gbọ́ wọn ọjọ́ ti ọ̀gá ṣe mọ̀ pé.
Ẹ gbẹgbẹgbẹ ní sọ́jà bẹ́ẹ̀ mi ṣí gate.
Yes ma. Èmi ò mọ̀ pọ́n ti ṣe.
Oh God! Open the gate!
Oh son ma.
Dáhùn àbí ṣé kí wọ́n ṣí fúnra mi ni?
Ẹ mọ̀ sí fúnra yín mọ̀. Yes ma. Ọ̀gá kọ́. Ọ̀gá kọ́. Dádì àwọn Máyọ̀wá, àwọn ni wọ́n fi hànú pariwo. Èmi ò máa mọ tí mọ́mí Máyọ̀wá ń ṣe. Ọmọ wọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí wọn ó lè kejú.
Please, please.
Yes ma.
Ẹ wo, mò ń wọnú ilé lọ sìn. Ẹ jókòó sí ẹ̀gbẹ́ gate. Tí ọkọ mi bá ti dé, kẹ́ ẹ ṣí gate fún ni. Kí ẹ ká máa ṣorí burúkú òṣì kiri inú compound.
Yes ma.
Lóòdì lọ ṣí gate fọkọ mi. Bá mi ṣí gate.
Kí ló dé tí wọn ò gbọ́kọ̀ wálé? Ẹ sà, sọ́nsà, kí ló ṣẹlẹ̀? Ẹ gbé mọ́tò wálé ni.
Ẹ ní o ṣí gate.
Ẹ bá ẹ bọ̀ ti gbọ́.
Ẹ káàsán sà.
Abọ́sẹ̀dé.
Sà.
Mo súnmọ́. Ẹ sorry ma.
Ẹ káàsán ma.
Sorry ma. Ẹ má bínú ma. Ẹ ọmọ bọ́dà mi ni òun ma. Ẹ wọ́n kú ní nǹkan bíi 2, 3 years, 4, 5, 6, 7 years ago.
Ẹ pẹ̀lẹ́ tí ń jà rẹ̀. Ẹ gbò ẹ gẹ́ mo ṣe sọ mò ń wọlé lọ. Ẹ jókòó síbẹ̀ yẹn. Torí pé mò ń retí ọkọ mi ní kíákíá. Kí ẹ kẹ́ jókòó kẹ́ máa sọ òṣì ọ̀rọ̀, kẹ́ máa rojọ́, kẹ́ máa rántí kọ̀kọ̀ mọ́.
Son ma. Ẹ ṣé ma. Kí ló ṣẹlẹ̀? Òun pàtẹ́wọ́ sọ́gá mi, kí ló dé?
Ẹ
Ọ̀gá dáadáa nu bó ojú rẹ ti wá yàtọ̀.
Ẹ wo ẹ̀fí mi lè jèrè.
Kí ni?
Kí ló dé náà?
Adé ni, kí ló ṣẹlẹ̀?
Bó ṣe ròyìn ìyàwó ọ̀gá yín gẹ́lẹ́ báyìí ni mo bá. Mi ò rí irú eléyìí rí. Olórí ẹbí.
Ọlábísí Ọlábísí ọmọ dáadáa lórí nǹkan tí mo rí mọ gbogbo àwọn èèyàn lára rẹ̀ gbà tó sì wà ní nursery school jọ́sí. Bóò ní nǹkan.
Ẹjọ́ ta ló béèrè nǹkan àlejò lọ́wọ́ mi tó mímí ní kẹ́ má ṣe mí àlejò pé mi ìfàlejò.
Wọn ò sọ ẹ́ lálejò, omi lásán lèmi fẹ́ fún ọ.
Mi ò mú mi.
Ọ̀rọ̀ rẹ yé mi, n tó ṣe bí ọ̀tọ̀ wo òun rè èmi Bọ̀dá mi tó jẹ́ bàbá tó bí ọlọ́mọ wọn dà sí mi gidi ni. Èmi ò wá sóògùn sí ọ. Gbóná wo nǹkan wo nǹkan wo.
Ó yá, ẹ gbé wá, ẹ gbé wá, ẹ tẹ̀ sí gbé wá ná. Ó dà bẹ́ẹ̀.
Yóò yẹ ọ.
Ẹ dúró ná, olórí ẹbí, kí ló dé ná? Ṣọ̀ràn yàn níṣẹ́ níbí báyìí ni? A dẹ̀ ti sọ fún yín, a ní kẹ́ máa bọ̀ nílé. Ẹ ṣáà rí mọ́ bí báyìí. Kí ló tí àwọ̀ ọ̀gá yín ṣe bẹ́ẹ̀ yẹn sí yín? Kò ní bàbá ni, àbọ̀mọ́ kékeré ló ń pè yín torí ẹ wá ń ṣiṣẹ́ gate man. Ẹ wo bí kúsílẹ̀ is better than kúsí títì o. Kẹ́ ẹ tiẹ̀ kú síbi tá a ti máa rí yín ni. Kí ló dé tó bá gbẹ̀mí yín kọ́? Àbí irú iṣẹ́ òṣì wo lẹ̀ ń ṣe?
Mo sùn. Bó lọ ti ń sọ̀rọ̀ báyìí? Ṣé wo mọ̀ wípé àwọn eléyìí tí wọ́n wà níbí pẹ̀lú gbogbo tí wọ́n ń ṣe fún mi o, exercise ni wọ́n ń pè exercise. Bí ẹ bá sì ti exercise òun ni ẹ ti máa sòkú mi, ẹ ti sọ pé ẹ ṣe jọ́ mẹ́jọ bàbá yín o, ẹ ṣe 40 days, ẹ ṣe ọdún kan. Ẹ gbọ́ mo gbọ́dọ̀ ti kú tipẹ́. Ńjọ́ ònùwọ̀ fúnra rẹ ti wálé gbẹ̀yìn? Ọ̀jàjà wálé nísìnyí, ẹ wá bẹ̀rẹ̀ sí í pariwo pé èèyàn kan pariwo mọ́ mi ní sọ́wọ́ ọmọ pariwo tí wọ́n ń pa mọ́ mi ní ìyún òun lèmi fi ń sọ̀rọ̀ sí.
Abájọ tí mo ṣe pè yín tí mo ní kẹ́ júwe ọ̀nà fún mi, tẹ́ júwe ọ̀nà jàtìjàtì fún mi. Ọpẹ́lọpẹ́ pé àwọn èèyàn mi ṣáà ń béèrè ilé ọlọ́pàá. Wọ́n ní mo ti fi ibẹ̀ sílẹ̀ sẹ́yìn sẹ́yìn sẹ́yìn. Ẹ̀yin gan pàápàá ládùúgbò Ọlọ́run ló mọ orúwà tẹ́ ń wù. Ẹ popular jù. Kí n tó béèrè lọ́wọ́ èèyàn mẹ́ta pé ilé ọlọ́pàá bàbá gate man tó wà ń bẹ̀ lọ mò ń wá lọ.
Wọ́n ti ẹ̀ gbìyànjú. Bàbá ti sọ fún wọn pé ilé ọlọ́pàá tí bàbá Paris ń sọ géètì wọn gbogbo èèyàn lọ́mọ mi.
Bàbá Paris lẹ tún jẹ́ ń bí.
Bẹ́ẹ̀ni.
Ó dà, olórí ẹbí. Èyí tí mo bá wá yàtọ̀ sí gbogbo ìtẹ́ sọ yẹn o. Wàhálà ti wà o.
Wàhálà bí bò?
Ṣe mọ̀ pé ńgbà tá a ṣe mítìn gbẹ̀yìn tó ti wá máàkìlé tí wọ́n ní títì jẹ́lé wa, a rò pé wọ́n sì ń bá wa ṣeré ni, wọ́n ṣeré mọ́ wọn. Wọ́n wá sọ fún wa wípé wọ́n fún wa di ọ̀túnla pé ó máa bẹ̀rẹ̀ sí ní wo kóníkálukú kó ẹrù ẹ̀. Ohun tó tiẹ̀ wá mẹ́mi wá yín wá òun ni pé kí wọ́n bá wa lọ sọ́dọ̀ wọn tẹ́ ẹ mọ̀, àwọn tó yẹ kẹ́ ẹ rí, kó má bàa wó bẹ̀ yẹn o. Ṣé ẹ mọ̀ pé ilé yẹn kan ṣo yìí náà nílé tó kù fún wa, ibẹ̀ la ti ń ṣe mítìn ẹbí. Tó bá dẹ̀ ti fi wó ibẹ̀ yẹn, kò síbi tá a ti máa ṣe mítìn mọ̀lẹ́bí mọ́ o. Ṣé àwọn máa lọ gba hall ni àbá máa lọ gba school?
Sórí bá a ti ń ṣe meeting léun tẹ́lẹ̀ ọ̀nà ọ̀dà hall tàbí sùkúù òun ló pè wá. Wọ́n ń pe kíní kan ní conference hall. Ibi tí wọ́n ti mọ̀ ṣe meeting gangan nu. Bá a bá fẹ́ ṣe meeting ẹbí wa, hall ló pè tàbí sùkúù. Ẹ bó láti mọ̀ ṣe meeting lé tẹ́lẹ̀tẹ́lẹ̀? So wá rí yùn ọ̀tọ̀. Ṣé wá rínú mi wá dùn fún information tó fún mi hùn? Ṣé wò mọ̀ wípé nígbà tíjọba ti máàkì ilé wa lọ́jọ́ sí pé títí jẹun, inú mi dùn. Mo wá wò pé ó yẹ kí wọ́n ti wá wọlé bàbá wa, ó yẹ kí wọ́n ti wá wọlé bàbá wa, kí ló ń ṣe ìjọba? Àmọ́ nígbà tíjọba ti wá ṣetán nísìn pé wọ́n ti fún yín 3 days, ẹ tètè kẹ́rù yín bọ́ta o. Sọ fún yẹléwé kí wọ́n má dúró o, kí wọ́n kẹ́rù wọn, wọ́n lè padà sábúlé, kí wọ́n lè bá àwọn ọmọ wọn pé ìjọba ti fẹ́ wọlé wa o. Bí wọ́n bá dúró gbó búdòsà kàn mójú anybody yóò wo wọn mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, olórí ẹbí, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí mo fẹ́ bí yín kí ẹ farabalẹ̀ gbọ́ ni o. Ẹ jọ̀ọ́, tó bá wo ibẹ̀ yẹn ń sìn, àwọn ọmọ yín tó wà ní Paris, torí pé ńgbà tẹ́ ń bọ̀ lẹ́yìn náà sanwó wá ni. Àwọn ọmọ yín tó wà ní Paris tó bá wá dé, tó bá ti wá béèrè pé daddy o, ibo ni ilé àwọn mọ̀lẹ́bí yìí, ẹ jọ̀ọ́, bó lẹ fẹ́ tọ́ka sí fún wọn?
Ara pé mo sanwó wálé láti Paris ń ara sí ẹwọ́ bọ̀dá mi tó jẹ́ bàbá tó bí ọlọ́mọ ogun wọn fi fà mí wálé n tí mi ṣe mú nǹkan kan wálé nù kó wá fi yún lẹ̀. So wá rí n tí mo wá gbọ́, wọ́n ní pé ilé wa gangan nínú plan wọ́n ní stadium ní ó yẹ kó wà ń bẹ̀. Ìtò dùn mọ́ mi lójú nù. Sórí bí àwọn ọmọ yìí bá ti ń wálé báyìí, nígbà tí ìjọba bá ti kọ́ stadium sí ibi ilé wa o, báwọn ọmọ yìí bá ti wálé níjọ́ máa ń ní family house wa ẹ̀ mọ̀nà wọn sí stadium pé family house wa nu. So wàá rí tó ti wá ṣẹlẹ̀ ńbẹ́, èmi ò rọ̀rẹ́ mi tí àjọlọ léèwé tó jẹ́ governor ní ìsìn pé dákun jọ̀ọ́, báwọn ọmọ wa bá fẹ́ wo bọ́ọ̀lù, ẹ dákun, ẹ mọ́ gbowó ticket mọ́ ọ̀tàn ṣèfì ní ọ̀tàn ọ̀tàn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, kí ni kí n wá sọ fún àwọn ẹbí tó rán mi wá báyìí?
Má.
Máa kí ni? Ẹ wá, olórí ẹbí, kò máa tún sẹ́ni tó ń pè yín, àbí irú kí ni gbogbo eléyìí báyìí?
Ọgbọ́n pé yẹn pè mí ní.
Ah, èèyàn kọ́kọ́ ò pè yín.
Wọn mọ ajẹpọ̀ ti mọ́ra nù. Torí sórí ìyàwó ọ̀gá mi, ọ̀gá ọlọ́pàá yẹn, ó lè pè yàn pa.
Ah.
Èmi gan máa ń ready rẹ ni. Nígbà míì gan látọjú oorun ní ti pariwo yes ma, wọn náà wọn ò pè mí, ọ ti mọ́ra.
Ah, ẹ ṣáà máa bọ̀ lélẹ̀ mi mọ́ o. Ohun tí mo fẹ́ sọ fún wọn gangan ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Kí ni kí n sọ fún wọn?
Gbogbo ohun tó gbọ́ lẹ́nu mi bínú kọ́ rè sọ fún wọn.
Mọ́sà wọ́n sà ẹ àti wàtàrà sà. Ok sà, ashes kọ́lọ̀ sà, jeep ok, àwọn mẹ́ta, ọkùnrin mẹ́ta bí.
Okay, sir. Sure, sir. Okay, sir. Officers.
Yes, sir.
Ẹ wà alert. Wọ́n ní jeep kan bọ̀ ń sìn àṣìṣkọlọ̀ wọn lọ́kùnrin mẹ́ta ló wà ń bẹ̀. Order from above àdẹ́n láti arrest wọn.
Okay, sir.
Ẹ gbọ́ nǹkan tí mo sọ fún yín.
All right, sir.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló tẹ̀ embarrass wa?
Bọ̀lẹ̀ tí ń bọ̀.
Ilé mi ló ti ń bọ̀.
Ilé ọ̀rẹ́ wa la ti ń bọ̀.
Ilé ọ̀rẹ́ yín lẹ ti ń bọ̀. Níbo ló ń gbé?
Balógun Street la ti ń bọ̀.
Ọ̀gá, àwọn ọkùnrin là ń expect, obìnrin làwọn lè.
Get out!
Oh, sorry, sir.
What is wrong with you? You get out here! Idiot of you. Monster! Àti rí mọ́tò yẹn, sir. Exactly, but sir, àwọn obìnrin ni ó wà nínú mọ́tò yẹn, sir. Àwọn obìnrin ni mẹ́ta náà dẹ̀ làwọn náà, sir. Sorry, sir. Sorry, sir. Sorry, sir. Sorry, sir. Sorry. I'm sorry, sir. Okay, sir. Okay. Sorry, sir. Okay, sir. Okay, sir. I will do it perfectly, sir. Sorry, sir. Okay, sir. Okay, sir. Okay.
Ṣe a free láti máa lọ?
Ẹ̀yin bẹ́ẹ̀, we are sorry.
Sorry for yourself. Kí ló dé? Ẹ mọ àwọn tẹ́ ń wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni.
Ẹ má bínú.
Ṣé bá fẹ́ tọrọ owó máa tọrọ lọ́wọ́ wa, ẹ̀dẹ̀ embarrass wa, kí ló pa
We sorry, eh? Sorry.
Ẹ̀ ń
You can go, you can go, you can go, eh? Don't worry, madam, don't worry, eh? Don't worry. Wá wá wá, kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ń sọ? Kí lè ló ṣẹlẹ̀? Discussion for what? Lórí iṣẹ́, ẹ́?
Officer. Sir.
Any other report lórí CCTV record yìí?
There is no other report, sir. But ọ̀rọ̀ àwọn people yẹn wọ́n sí náà tó ń lọ sí hotel yẹn, sir.
Okay. Yes, Sandra Williams.
Yes, sir.
Can you recognize your husband?
Yes, sir. Ọkọ mi ni, sir.
Thank you very much. ASP Sandra Williams.
Yes, sir.
Thank you. Irú àsìkò yìí ni àwọn ọlọ́pàá tó ní akíkanjú, tó fẹ́ ṣiṣẹ́, tó fẹ́ràn orílẹ̀-èdè ẹ̀ dénúdénú. And besides, ṣé o ṣèrántí oath of allegiance yẹ sí Police Service Commission and Federal Republic of Nigeria?
Yes, sir.
Now, the ball is your court. So start the investigation now. Mo gbọ́ kí tó gbọ́ gbogbo àwọn tó ń wọlé wọn lọ́ọ̀dì sí òtẹ́ yẹn. How come àjẹkílà ọmọkùnrin lọ? Complete ẹ̀ fún mi.
Ta ni mọ̀ wípé àjẹ́ tó ké lánàá ló pa ọmọ tó kú lé?
The ball is in your court once again.
Yes, sir. Gòkè. Jókòó wá.
Pàápàá rí, ẹ má jẹ́ kí n bá ìjà ṣe rí gáàsì gíláàsì
Owó ribiribi mo fi rà. Ẹ mọ iye tí mo invest ní ẹ manage ẹ dáadáa náà. Ẹ maintain ẹ wù wọ́n wọn ga. Ẹ jọ.
Ẹ mo ti sọ fún gbà tí ọmọ tó ń ṣe kínní tá a máa fi ń fún gbogbo kòkòrò ń gbà tó ń sọ, mo ṣàlàyé bí ó ti jẹ́ fún pé kóun tiẹ̀ fún wa ní kíní kẹ́míkà wọn.
Bẹ́ẹ̀ni.
Tani? Tanu? Tanu? Ọ̀gá, ẹ káàbọ̀. Ẹ ǹlẹ́ o.
Kí ló ṣẹlẹ̀? Ibo ló ti ń bọ̀, my dear?
Mr. Olagoke Adisa Williams, you're under arrest.
Surprise of the century. Arrest your husband. Kí ló ṣẹlẹ̀?
Anything you say here will be used against you in the court of law.
Eh?
Officer, arrest them.
Sandra, arrest your husband?
Bàbá, à ń kọ́ fún lọ́wọ́ ọ̀gá.
Bàbá, ẹ wo.
Wọ́n jẹ́ dírámà.
Sandra.
Take him away.
Yes, ma'am.
Adisa, if there's anybody that can help you right now, èmi ni. Mo fẹ́ kó o sọ gbogbo nǹkan tó bá mọ̀ nípa ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Jẹ́wọ́ fún mi. I want to hear the truth and nothing but the truth.
Mo ṣẹ̀ṣẹ̀ gbà ní pé wàhálà wà. Ọlọ́run mi, má jẹ́ kó gun ayé borí mi.
Adisa, stop the drama. Speak.
Sandra, Àjọkẹ́, tí gbogbo ayé ò bá tiẹ̀ gbà mí gbọ́, ìwọ ìyàwó mi tó jẹ́ ní bí ọkàn mi, ó yẹ kó o lè gbà mí gbọ́. Mi ì ṣe é.
Officer,
Yes, sir.
take him away.
Sandra, kọ́ máa mú mi lọ. Àmọ́ mi ì fẹ́ kó fi ojú lásán wọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ yìí ò ń ṣojú lásán.
Bàbá Paris, ẹ máa bọ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹ kú iṣẹ́.
Yes, sir.
Mo máa ń gbádùn iṣẹ́ yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí gan.
Àdókè fẹlẹ, kí ni mo fẹ́ lọ bá yín rà?
Ẹ jókòó.
Ṣé síbi?
Ẹ jókòó.
Ẹ sì máa.
Ẹ pẹ̀lẹ́.
Yes, ma.
Àwọn fámìlì nǹkan.
Wọ́n mi. Ah, mọ́ mi.
Kí ni kí n ṣe yín lálejò?
Èmi mọ̀ ní.
Ẹ nà.
Bàbá Paris.
Ẹ mo mọ̀ pé yín ni. Ah ah, ṣé ó burú tí n bá ṣe yín lálejò ni?
Ọkọ̀ ọ̀tọ̀ ni, kò burú, kò burú.
Ẹhẹ́n, kí lẹ fẹ́ mu?
Ẹ̀gá juice.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ni.
Mo láì bẹ̀ ṣe pé yẹn, ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
Juice.
Mo ń bọ̀.
Ibi kí ló ṣẹlẹ̀ sí madam lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Wọ́n náà sì sí mi ju o. Kọ́ má lọ jẹ́ pé wọ́n fẹ́ lé mi o. Kọ́ má lọ jẹ́ pé juice tó lúwo mu last rí o. Ṣé èsì pé wọ́n fẹ́ sáàkì ìlú bẹ̀ báyà bí? Lẹ́dàá mi ṣàánú mi.
Bàbá Paris o.
Ah, ẹ ǹlẹ́ mà. Ẹ ǹlẹ́ mà.
Àní ẹ jókòó.
Ẹ mo fẹ́ gba
Ẹ máa gbé fún yín. Ẹ jókòó. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
ẹ ẹ ẹ wọ́n
Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn?
ẹ ó dà.
Ẹ gbé, ẹ gbé.
Ẹ ṣé mà.
Ẹ pẹ̀lẹ́. Ẹ má jẹ́ ó dànù.
Òdìdí ọ̀gá ọlọ́pàá kí wọ́n mọ̀ gbé díríǹkì fẹ́mi. Ẹ́ wọ́n lè sùn sẹ́ẹ̀lì o ọ̀gá.
Ṣé òtútù?
Ó tutù dáadáa bẹ́ẹ̀.
Bàbá Paris, ó mà láwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ.
Yé.
Ẹ relax. Àwọn àgbà máa ń sọ wípé bọ́mọdé bá láṣọ bí àgbà, kò possible kó lákìsà bí àgbà.
Ẹ ó tọ́ ni, àkísà táwọn àgbà ní mọ́ ń pọ̀ ju tọmọdé lọ bẹ́ẹ̀.
Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé lóòótọ́ láyé wà ní?
Mọ́mí wa, ayé ń bẹ, èèyàn wà. Ẹ́ ayé tó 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 fún un mo gbé di o èèpà. Mọ́mí, ayé ń bẹ o. Ẹ wo èmi tẹ̀ ń wo yìí, ṣé ẹ rò pé dídùn náà mi mo fi kó Paris? Tí kí wọ́n á máa jókòó kí wọ́n máa ṣe iṣẹ́ tí mo ṣe ń bí yìí ni. Mo mọ ṣọ́ọ̀bù mo sí ní Paris. Mo kàn sọ́ra sùn ní ṣọ́ọ̀bù fẹ́ẹ́rẹ́fẹ́ báyìí, mo gbé gbogbo ohun tí mo sùn gbọ́ kò wọ 3 minutes. Wọ́n kàn rí great grandpa wa ni bí wọ́n ti wá bá mi nu ní ṣọ́ọ̀bù pé, ah, wọ́n ọmọ yìí, ẹ wá lọlé kẹ́rì ṣe sàrà fún mi. Mo ní, ah, wọn mọ yìí náà bá náà ní great grandpa mi. Mo ní, ẹ bàbá lẹ handsome báyìí. Ah, wọn mọ ọya ilé yá ilé kókó ń ta gbé. Mo sáré gbọ́n pálí ni next available flight báyìí, òun mo bá dé ilé lẹ́yìn ọdún 3 sí 4 kí n tó mọ̀ pé wọ́n fògùn pàmì wálé ni o. Pálí mi bàjẹ́, wọ́n lè táfù lọ sí Ghana lásán mọ́. Ọ mọ́mì, ẹ wo ayé ń bẹ o, kò sí tí wọn ò lè ṣe o. Ẹ gbọ́ bí wọ́n ti mọ̀ ń wí ni, wọ́n ní ayé iye ni kedere ọmọ yé ni òsì kéèyàn pọ̀ lọ ṣùà, abanijẹ́ èèyàn pọ̀ lọ ṣùà. Àwọn tẹ́jọ́ ń jẹ, tẹ́jọ́ mu, tẹ́jọ́ ń fẹ́yìn báyìí, ẹ wọ́n mọ̀ sóríṣiríṣi àwọn ọ̀wà. Ayé ń bẹ o, ayé ń bẹ o, ayé ń bẹ o. Wọn ò ní fàyè hàn yín o, wọn sì ní fi hàn mí náà o, lágbá Ọlọ́run o. À yá wa wọn bẹ. Tẹ́ bá ń gbọ́ ayé ayé tó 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 fún àwọn ìyá mi òṣùrò màní fìyà apanimáwágún olókìkí òru o, ẹyẹ bàgẹ̀bàgẹ̀.
Ẹ dùnà, ẹ ṣàwórí ni.
Àwọn ṣàwò wọn ṣàwò mọ̀mọ́ páyé ń bẹ.
Bàbá Paris, wọ́n tún máa ń sọ wípé àwọn kan máa ń gbé àwọ̀ èèyàn wọ̀, ṣóòótọ́ ni?
Ìyẹn ò kéré nù táwọn ìyá mi lè ṣe gbàwé èèyàn pọ̀, simple arithmetic ní eré wọ́n fi ń ta káìtì ṣeré kéré. Bẹ́ẹ̀ mi àti yín ti ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, wọ́n lè sọ pé ẹ tún ti wà lọ́fíìsì, ẹ kọ̀ má di pé kí wọ́n retí yàn mọ́lé, ẹ tún ti wà ní secretariat lẹ́kọ̀ọ́, ẹ tún ṣe kinní kan pẹ̀lú gómìnà Ìbàdàn, kò sí tí wọ́n lè sọ.
Màá di márùn.
Márùn bò márùn kéré, ẹ lè di 50. Bẹ́ẹ̀ ni. Ẹ dákun mọ́ mi, kò yé mi gangan, kí ni ìdí tẹ́ fi ń béèrè question and answer yìí? Ẹ bẹ́ẹ̀ ti dàbò mi ọ̀pọ̀ o. Ẹ fẹ́ ṣe exam agbédèga ni àbí Yorùbá society?
Ẹ dúró, ìrí tẹ́ rí ọkọ mi, mo mọ̀ pé mo kọ mi dáadáa.
Bẹ́ẹ̀.
Irú èèyàn wo lẹ perceive ọkọ mi láti jẹ́? Irú èèyàn wo lẹ rí ọkọ mi láti jẹ́?
Èèyàn dáadáa náà ni wọn, àmọ́ real person tí wọ́n jẹ́ gangan, ẹ̀yin náà mọ̀ pẹ́nu mi ò gbà wọ́n lè sọ.
No, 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 ẹ sọ. Tí n bá fẹ́ kẹ́ ẹ sọ, mi ò ní máa béèrè lọ́wọ́ yín.
Ẹ jẹ́ ń dà pé báyìí, ẹ jẹ́ ń sọ pé ọ̀gá jẹ́ onífàájì tààrà, onífàájì gangan. Ẹ̀yin ẹ jẹ́ ká mú báwọn torí ẹnu mi ọgbà kémi wá sọ pé ọ̀gá mutí, pé ọmùtí ni wọ́n rọ. Ẹ jẹ́ pé wọ́n ní onífàájì state. Bẹ́ẹ̀ ni, torí pé bàbá jẹ́ pé ká sọ̀rọ̀ nípa pé èèyàn mu ọtí, ọ̀gá gangan ni eégún núgò, àwọn gangan ni wọ́n ń jẹ́ jìn. Ibi tí ọ̀gá bá tó bá palẹ̀ tó palẹ̀ láró sí, ẹ̀yin gan mọ̀ pé nǹkan tẹ̀lẹ̀ ní. Ọ̀gá, ẹ rántí ọjọ́ tí wọ́n mu títí wọ́n ní wọ́n sùn sáàrin títì? Ẹ̀yin fúnra yín níjọ́ tẹ̀ wọ́n káàkiri inú tọ́lẹ̀tì pẹ̀lẹ́ sí báwọn tí wọ́n ti sùn lọ sórí kínní. Ọ̀mú ni wọ́n, àwọn ọ̀mú ni ọ̀gá, ọ̀mú lọ̀gá. Bí ọtí bá wọra tán, bẹ́ẹ̀ bá ń gbọ́ eléré ni wà òbílẹ̀ bá ń sùn lọ fẹ́rẹ́rẹ́ o, eléré ni wà òbílẹ̀ bá, eléré lọ̀gá bílẹ̀ bá ń sùn lọ nídìí ọtí. Ọ̀mú ni wọ́n, àwọn ọ̀mú ni ọ̀gá, ọ̀mú lọ̀gá. Àmọ́ jẹ́ ká pè wọ́n ní onífàájì straight. Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ sọ kalẹ̀ nípa ọkọ mi, ṣé ọkọ mi lè pààyàn ni?
Ló sọ wẹ̀, wọ́n gbọ́dọ̀ sọ wẹ̀ fún yín kẹ́yìn ọgbà ọ̀gá lọ́gàá ti jẹ́ pé ń jẹ́ tí wọ́n bọ́ta tí aáyán ń kọjá lọ lásán, ẹ wo bí wọ́n ti ń pariwo bíi bébì. Èmi máa mọ páyàn, ọ̀gá tí ó lè páyàn ni ó wà páyàn. Ọ mọ́mí ẹ̀yin náà kò kù. Ẹ̀dúnà ẹ̀dúnà ẹ̀dúnà, àbí ọ̀rọ̀ pé wọ́n pààyàn, wọn pààyàn lẹ́sìn ní kí wọ́n wá àrẹ́sì ọ̀gá. Yéè, mo dáràn. Ẹ̀yin náà kò kù. Ah, bóun ni wọ́n ti sọ̀rọ̀ òyìn fún yín tẹ́yin náà sì bìlífù? Irọ́ ńlá wọn pamọ́ gà o. Ọ̀ọ́, ẹ̀yin tí mọ wọn ti pẹ́. Ìgbà tèmi join ní yín mọ tó mọ̀ àwọn báyìí tèmi fi mọ̀ wọn bọ́, mo lè forí mi bẹ́ẹ̀ tì sí pọ́gà ò lè pààyàn, ọ̀gá pààyàn, mo lè pààyàn débi tí wọ́n pààyàn. Kò yẹ kẹ́yìn náà gbà wọ́n bá tiẹ̀ kúrò ọ̀rọ̀ ẹ̀ fún yín. Ó yẹ kẹ́yìn ṣiṣẹ́ yín with intelligent, intelligent ló yẹ kẹ́ fi ṣiṣẹ́.
Èmi nìkan kọ́. Bàbá Paris, èmi kọ́, ìjọba ló ṣẹ̀ ẹ́.
Iṣẹ́ ayé tààrà ni o. Ọ̀gá, ẹ ti jókòó tẹ̀tẹ̀rẹ̀ jù, ẹ ti jẹ́ kí wọ́n wọlé sí yín lára. Just like that, wọ́n gẹ̀ẹ́tì ọ̀gá kú. Ó dùn mí o, ó dùn mí.
Ẹ jọ̀ọ́, ṣe pẹ̀lú gbogbo àwọn oríkì tẹ́ ti ń kí àwọn ayé látàárọ̀, ẹ mo rí i pé ó dàbí ẹ ní ìjìnlẹ̀ kan àbí ẹ ní àwọn ẹ mọ̀ nípa àwọn ọ̀rọ̀ ayé kò ṣàyè. Ṣé ìrànlọ́wọ́ kan wà tí ẹ lè fi ràn mí lọ́wọ́ pẹ̀lú gbogbo situation tọkọ mi wà ń sìn?
Mo ti mọ ohun tọrọ ẹ̀ kan, ẹ̀yẹ́ mọ̀ wọ̀rí. Ṣíṣe kù bọ́ bá jẹ́ yun ilé ayé náà ni ṣe rí, n ó pa ọ́, n ó là ọ́, ìtòkù ló wà. Ṣe mọ̀ tó kú lábẹ́òkúta? Ibẹ̀ ni àtẹni tó sọ pé òun ó ba yíyan jẹ́ ni mo fẹ́ bá tèèyàn jẹ́ o. Gbogbo ohun tí ó rà, gbogbo èlò tí ó rà tí ó fi bàjẹ́, bó bá dé tó kù yóò rí. Ẹni tó wá sọ pé mo fẹ́ tú ẹni ilé o, bó bá dé tó kù yóò rí. Pẹ́ńsù àti rìsà ọ̀nbẹ́ tó kù. Bẹ́ẹ̀ ni ojú kan sí ni wọ́n ti ra méjèèjì. Sẹ́rí gbogbo àwọn tí wọ́n ṣe èèyàn fọ́gà, wọ́n ò forí ara wọn gbé ní kò pẹ́ kò pẹ́ kò pẹ́ ní kíákíá.
Ẹ jọ̀ọ́, Bàbá Paris, mo ní ìrànlọ́wọ́ yín, ẹ ràn mí lọ́wọ́. Ṣé mo lè tẹ̀lé yín lọ?
Ẹ mọ̀kúnlẹ̀, ẹ mọ̀kúnlẹ̀, tara mi mo ń sọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ṣé gbọ́.
Michael, Michael, baba, why you late now? Yes.
Wọ́n pẹ́.
Ọpẹ́.
Ẹ mọ̀ kò sí pé síbi táwọn ọmọdé ń bẹ. Nǹkan ńlá ni. Ní kò jù bá ń lọ.
Sọ gbọ́ nǹkan tí mo lọ ṣẹlẹ̀ ni omi lọ gbélé lọ́wọ́.
Omi abẹ́ gbófin ojú jaró lọ rí wọn. Iṣẹ́ ńlá ni ọ̀gbàrá òjò tí ń fọhùn bí òlòlò.
Omi abẹ́ gbófojú jaró, ọ̀gbàrá òjò tí ń fọhùn bí òlòlò. Michael, Michael, ọ̀gá, gbogbo tí ń bẹnu báíbù kò sí kankan nu ọpọlọ rẹ mọ́ rárá. Nígbà bàbá wa filẹ̀ lọ wá jókòó tí lọ ra kábù.
Tani òjò kò tì bó láṣẹ rẹ léyìí ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó tiẹ̀ tí àì ó tí àì tẹ́ mo gbọ́ pé bàbá Bọ́sẹ̀ tí wọ́n fóògùn fàmí wálé ń jọ sí, wọ́n ní pé ìgbà tí wọ́n pè ló gbogbo ẹ̀ gbé pẹ̀lú wọn lẹ́jọ́ ń jáwé jégbó. Wọ́n kàn darí jí ọ fúnra mi ni o, wọ́n lọ pẹ̀lú ẹni tó jáwé jégbó tẹ́mi fi wálé lójijì.
Wọn fọwọ́ kàn mọ̀mọ́ sí lóòótọ́ nígbà tí wọ́n pè lò, àmọ́ wọn ò fọwọ́ mi kàn, kò sọ́wọ́ mi bẹ́ẹ̀.
Nígbà tí wọ́n wá sí kí ló tí mo sọ fún mi kí wọ́n mọ́ fóògùn fàmí wálé.
Ká má bọ̀rọ̀ lẹ sọ̀rọ̀, owó yín kù 700.
Kí tún ni? Wá wá wá, Michael, gbogbo tèmi ọ̀fẹ́ nù àsára ta ni mí ni. Ngbà tá a bẹ̀rẹ̀ kínní ọ̀sọ̀ yìí tó gbà mo ní wọn ò ní ju ₦1,000 lọ. 1,000 náà wọn kàn fún ọ kọ́ má dà pé wọn ò fọ́ ní kankan ni. Ọgbà 1,200, lẹ́yìn 1,200 ó tún kù ₦700.
Owó ọ̀sán ilẹ̀ ṣìṣàn tó bá jẹ́ wọ́n gbàṣẹ́ níta gan, mọ́mọ́ tí wọ́n ṣe, mọ́mọ́ tí wọ́n gbà lórí rẹ̀.
Ẹ kò burú, rè yọnu àwọn owó tí mò ń sẹ́ndì ńgbà mọ́ wa Paris. Ẹ ọ̀sán rántí pé owó kan wà tí mo ti rántí kíní páìpù tí wọ́n sọ pé ó bàjẹ́ nílé family house ń jọ́sí. Ẹ̀ ń gbà mọ́ dé láti Paris náà, ṣe bá sì bàjẹ́ ńbẹ̀ náà ṣe bá rí.
Ẹnu mọ́mọ́ jẹ́.
Ó yá, kí wàá ní láti ṣe lè ṣe wíwẹ̀ ni àbí mímu?
Ẹnu ọ̀jẹ̀ mọ́mọ́ jẹ́ ẹ ṣe léyìí. Nígbà bá wọlé wọ́n mọ̀ ṣàlàyé ẹ̀ fún yín. Èmi ti rò pé wọ́n tún gba 700 ìwọ̀n tá a fi kún tilẹ̀.
Michael, ó jọ dádì ẹ̀ jù.
Ẹ sọnù lé. Bàbá.
Sórí dádì ẹ̀ náà.
Aṣọ jáàmù yín yìí náà ẹ̀ yìí ilé bàbá.
Bọ́ síbẹ̀. Àwọn wájú jàre. Kúlẹ̀.
Padà wá bí.
Come back, come back, come back.
Kọjú sọ̀hún yóò ṣe wáyé.
Sorry, sorry.
Ó gbé àwa rìn káàkiri inú ilé ẹ̀.
No, I'm sorry.
Pocket your sorrow. Ó fi wá ṣe wàhálà. Inú ilé ẹ̀ tóbi gan. Ó wá sá pamọ́.
No, mi sá.
Ìfúnwó gan ló wà nínú òròmọdé táwọn òde òkè mọ̀.
Kò yé mi o.
Mo fẹ́ sá fọ́lọ́ o.
Please. Keep quiet! Just name your price. Any amount I will give you. I promise.
Àwa jolè lójú ẹ̀. A kì í ṣolè. A dẹ̀ kì í ṣe hired assassin.
Ah, kí wá nìyí?
Wo bí o fẹ́ mọ̀ àbí?
Shut up! Okay.
Sórí ẹ dàrú ni. Ah, iwájú àwọn olówó àtòfin ń ṣẹnu lébelébé. Gbọ́, iye 20 ọdún ó máa ń jóni lọ́wọ́ fẹlifẹli ni. Àṣé wọn ò mọ̀ ni? Ìwọ àtàwọn tó kù ẹ tàbá sókè, ẹ wá sásábẹ́ odó. Èyí ọmọ pé tọ́ba ayé kan ọ̀bá rí ẹ̀tọ́ ọ̀run wù ẹ̀ ni. Ẹ gbogbo ọkọ tí ẹ̀dá bá gbé kọ̀rọ̀ sí láyé yìí kedere báyìí ní lójú Olódùmarè. Ọjọ́ gbogbo tó lè, ọjọ́ kan tó lóhùn. Ṣé o rò pàwọ́ ọmọ yìí pé obìnrin lẹ́yìn fi ń ṣètùtù oògùn owó yín lẹ́ fi ń rì níwọ̀n ẹ̀?
Mi? Ah! Mo gbé.
Ẹ sọ àwọn ọlọ́mọdé lábébé tẹ̀ ń pátá lé lórí. Ara ni lábébé ò gbàgbé kò kàn lè sọ̀rọ̀ ni.
Ṣé mi rí nǹkan tí mò ń yà? Àwọn tí mò ń rí bẹ́ẹ̀. Ọmọ Williams yóò gbádùn rárá.
Tí mo kàn máa jẹ́ ká ṣe ni pé ẹ má jẹ́ ká jẹ papọ̀. Ẹ fún ara ẹ̀ dẹ̀ tí mo tẹ́lẹ̀ pé ọjọ́ iwájú àtọjọ́ ọ̀la lèmi ń jẹ.
I trust you, my chairman.
Ṣe rí ẹ̀kan ṣo náà lọ́jọ́ iwájú àtọjọ́ ọ̀la yẹn.
My chairman.
Tàpá bá ṣe
Èmi láì kó ajégúnjẹ́rọ. Kó nà, kó nà, kó straight.
Gbogbo àrà tó bá wù yẹn dá pẹ̀lú àwọn tó kù.
Ẹ̀wẹ̀ máa ká waste time. Ladies, please come.
Yeah, beautiful.
Ohun tí mo mọ̀ jẹ́rìí. Ẹ má bínú o, ẹ jọ̀ọ́, iṣẹ́ rí àwa tí ẹ̀ ń wò yìí, honourables ni wa.
Yes.
Àwa gangan la di assembly yẹn mú.
Yes.
But ní kọ́kọ́ sí wa ń bí ìjókòó wa ń bí. Bàbá tó jókòó yìí, àwọn gangan ni alága tí wa ń bí.
Àlàyé wà ń bẹ̀. How are you?
Oh,
Hello.
Hello.
Bàbá kọ́ uncle.
Hello. Ok, bọ́yì sọ yẹn náà ni. Bọ́yì sọ yẹn náà ni. Ẹ ṣe rí honourable tó jókòó yìí, àwọn gangan ni vice. Ṣé wàá rí èmi tí mo wà bí, èmi gangan ni Central Bank.
Of course.
Owó yẹn ló lè ṣe o.
Central Bank wà nìyẹn.
Ilé owó ló ń jẹ́ bẹ́ẹ̀, mi ni treasurer, agbára owó.
Ẹ wò, ẹ wò, ẹ wò. Bó ṣe rí ló ṣe sọ fún yín yẹn. Ṣẹ́ni tó wà nílẹ̀ yìí, ó tó pin.
Of course.
Ìjọba ló ń sọ̀rọ̀ ẹ̀. Àwa agbára àti àṣẹ tí wọ́n ń pariwo, àwa la jókòó yìí. Ẹ wo bẹ́ẹ̀ bá ṣe mèrè ṣe sí, bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe máa fowó ṣeré o.
Ẹ wo one more thing. Ṣe rí ẹ̀yin náà mọ̀ pé a kì í gbókèrè ká mọ dídùn ọbẹ̀. Bẹ́ẹ̀ ṣe tò lọ́wọ́ọ̀wọ́ yìí tójú gbogbo yín gúnrégé yìí, ẹ ní láti jó fún wa o.
Ẹ dá wa lára yá, ẹ dá wa lára yá. Yẹ dá. Ẹ dá wa lára yá.
Kò dẹ̀ mọ̀ pé mo ní plan fóun gan níyàwó mi. Ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó yọ dáadáa, ó dẹ̀ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kí rí dáadáa. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó yọ dáadáa, ó dẹ̀ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ká ṣe dáadáa. Ọmọ yẹn confused torí gbogbo tí wọ́n ti wí. Wọ́n sọ fún pé gẹ́gẹ́ ní mi, ilé Olúmọ like this. Wọ́n ní màá ṣe bí ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi tó jẹ́ 1960. Tó mú mi lọ sí New York City nígbà tí mo lọ sí concert Nicki. Tán òtítọ́ mò ń wí, má ṣe gbóhùn tẹ́lẹ̀gàn wí. Ẹ̀ lọ́fà ẹ̀fẹ́ jẹ́ ká jọ mùkúlùmù kẹ́. Lélelélelele, àbá lálálálálá. Ọmọ yẹn pa mí, kò dẹ̀ mọ̀ pé òun bá mi nílé. Ọmọ yẹn pààrọ̀ mọ́ mi pé mo fẹ́ jáun lólè.
Ṣe ń ṣe aṣọ tó wọ̀, bàtà tó jù, wo bó ṣe ń rìn, aago tó lò, irun tó ṣe, wo bó ṣe ń ṣe, aṣọ tó wọ̀, bàtà tó jù, wo bó ṣe ń rìn. Ó yá, jẹ́ kó lọlẹ̀, ó yá, jẹ́ kó lọlẹ̀. Èmi láìkí irun ojú tó lọlẹ̀. Ó fáin bí ìyàwó Adams Oṣomọlẹ̀. Ó fáin gan. Èmi gan mọ̀ pé ó feel me. Jẹ́ ká lọ ra àwọn ẹbí mi. Ọlọ́run má jẹ́ kó kill me. Má kọ orúkọ ẹ̀ sínú will mi.
You're a beautiful girl.
Oh, thank you. Ṣé ẹ enjoy it?
Mi ń gbádùn ẹ.
Ọmọ ìyàwó Anábì dé. Ìwọ nìyàwó mi tí mò ń wá, jẹ́ ká jọ ṣe tọ̀yáyọ̀ dáadáa. Lélelélelele àbá.
Ah, Honorable, ẹ ṣeun gan-an. Hey, heavily surprised me o.
Wow.
Lẹ́yìn pé mo tún enjoy ara mi, ẹ tún fún mi lówó tó tó yẹn. Hey, owó iṣẹ́ mi kọ́ lẹ fún mi o. Ó kàn wọ̀nyí kẹ́ dash mi lówó ni.
Ah, ẹ gbà mí. Ṣé owó ni wọ́n ń pè yẹn? Oh my God, iye ò kí ń ṣòwò rárá. Compared to that level tó gbé mi lọ, mo ti nírú experience yẹn ó ti pẹ́. Ah ah, no.
Anyway, ẹ ṣáà má gbàgbé promise yín o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Promise. Oh, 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 oh. Ṣé yẹn? Ah. Tó bá ń gbọ́ signed, sealed and delivered. Ah ah. Sórí tí recess bá ti dé báyìí, gbáhùn, èmi àti ẹni, off we go.
Jẹ́rìí iná.
But mind you, àjọ máa wà throughout ni o.
Ẹ ṣeun gan.
All right, my dear. Mwah. Bá mi kí àwọn ọ̀rẹ́ ẹ̀.
Wọn àgbọ̀.
Yeah.
Wọ́n máa tẹ fóònù, má lè máa wo oúnjẹ tó ń sè lẹ́kọ̀ọ́ jóná. Oúnjẹ wo ni ó fọ́ ni.
Ó dẹ̀ yé gbálẹ̀ síyàn lára. Tó bá ṣàṣetán kó lọ gbálẹ̀ nulẹ̀.
Jọ, kí ló sọ náà?
Mo ní tó bá ṣetán kó lọ gbálẹ̀ nulẹ̀.
Kí èmi wọlé lọ gbálẹ̀?
Ó gbọ́ mi dáadáa náà, lọ gbálẹ̀ nulẹ̀.
Ṣé o ti gbàgbé pé mi ò kí ń ṣẹgbẹ́ ẹ̀? Àtẹ̀yìn méjèèjì, ṣé mi ò ṣẹgbẹ́ yín lọ́jọ́ orí náà? Kí ni gbogbo rubbish yẹn?
Abẹ́rẹ́ Ọlọ́run, ìwọ ń ṣẹgbẹ́ àwọn méjèèjì kọ́ wa láyé gbé kó o sọ iye èjì wa fún wa.
Kí mi lọ gbálẹ̀ nulẹ̀? Jọba mi lọ ṣẹ́fẹ́ fi ṣẹ́ pa mí ni? Kí n gbá wo adúrú compound tó kí tún lọ gbálẹ̀ nulẹ̀? O mọ̀ nǹkan tó ń sọ. Jọba mi lọ, èyí tó dúró, èyí tó tẹ fún látẹ̀kùn, kí ló tó ní kó lọ gbálẹ̀? Iṣẹ́ kí ló ń ṣe mi tó dúró sí yẹn?
Ó ṣe wá wù mí kí n lọ ṣe bó ṣe máa rí nìyẹn. Gbogbo last week tẹ́lẹ̀ méjèèjì ò sí nílé, mo fẹ́ ṣiṣẹ́ kú sínú ilé ni. Ìgbà tẹ́ dé, ẹ̀rí gbogbo nílé yẹn bó ṣe neat, mọ́ toilet, mọ́ everything. So wọ́n á ń ṣiṣẹ́ ń sìn, kí ló ṣe ń ṣe tó jọ ẹ́ lójú? Àní iṣẹ́ tí ń ru ẹ lójú jù, iṣẹ́ tí ń ru ẹ lójú jù kó tó wúlé bíi búrẹ́dì tó já sómi.
Ìyẹn èmi àbí?
Òótọ́ ni nǹkan tó sọ, òótọ́ ni. Ó máa ń fẹ́ tún lé ṣe rárá rárá, ìwọ ni kò lọ gbà, òótọ́ ló sọ.
So torí pé ó ṣiṣẹ́ last week nsìn, ó ní iṣẹ́ week mọ́? Dá mi lóhùn.
Kí ló ṣẹlẹ̀? Ọ̀gá, ẹ kú iṣẹ́.
Kí ló happen? Tiẹ̀ dúró dúró náà, kí ló tí mò ń bẹ̀rẹ̀ rìn? Ṣé o fẹ́ dé mọ̀ ní orí pé ilẹ̀ ti mọ́ kedere ni? Kí ló dé?
In fact, tó bá ní kí n máa sùn síbẹ̀, ibẹ̀ ni màá máa gbé jọ.
Irọ́ ni o.
Ah, Honorable, wọ́n tẹ̀ mí sí fàájì rẹpẹtẹ ni. Ah.
Ah ah, anyway, kò tí yóò tẹ̀ jọ mí lójú náà because mo kọ honourable tí mo introduce ẹ̀ sí wọn láhùn, so ohun tó bá fẹ́ náà máa ṣe fún ẹ náà.
Ẹ má jẹ́ n parọ́ fún yín. Owó iṣẹ́ kọ́ ni Honorable fún mi o. Honorable dídí dash mi lówó ni.
Jọ̀ọ́ ọ̀rẹ́ mi, èló là ń sọ ń pa ẹ̀ báyìí?
Oh, cash ₦200,000 ló bá mi wọnú ilé.
Yeah!
Wow!
Irọ́ ni o.
Ah, Honorable tí wàá fi check ₦1 million lé lórí.
Wọ́n kí ni? Kí ló ṣe? Má ti mi
Ọ̀rẹ́ mi.
₦1 million. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé dẹ̀ fún bọ̀? Kí ló ṣe?
Ọ̀rọ̀ pọ̀ gan-an.
1 million naira. Ní kíni?
1 million.
1 million naira. Kí n tiẹ̀ sọ́pẹ̀ sọ̀rọ̀ nbí.
Ẹ ní sùúrù jọ.
Ọ̀rọ̀ pọ̀ gan-an.
Kí lẹ tí gbọ́? Ẹ gbọ́ part one, ẹ pariwo. Ẹ gbọ́ part two, ẹ fọ́.
Afọ gangan.
Ṣé ẹ tiẹ̀ ti gbọ́ part three?
Jáwa jáwa sọ part three fún wa.
Kí ló tún ṣẹlẹ̀?
Sọ fún mi.
Honourable sọ wípé táwọn bá wà on recess by, àjọ ń lọ sílùú òyìnbó ni.
Ọ̀rẹ́ mi ó fò lókè ní fẹ́ máa fò lókè.
Ó ga o. Ọ̀rẹ́ mi ti bọ́ sáyé o. Já wọlé ká lọ sọ́nu ilé, wá bá wọn lójọ́ kọ̀ọ̀kan mọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ẹ wo, ẹ wo, ṣé o pé nǹkan tó ṣe ò dáa? Ṣé o pé ní èmi ni honorable yẹn ń ranjú mọ́ tí mò ń yídìí, tí mò ń jọba tó ń sọ fún mi pé ọmọ tó ń yídìí yẹn, ọmọ tó ń yídìí yẹn, mi lè àmọ̀gbà tẹ́lẹ̀ dẹ́ padà lọ bá wọn.
Abeg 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 jọ.
Gbogbo àǹfààní ìsìn
Ó gọ́ra ẹni.
Ìwọ ló dún ọ̀rá rẹ̀ náà. Ìgbà tí mo wá bá ìpànà rẹ̀ bùn pé ẹ̀, ìwọ ló slow náà, òun dẹ̀ smart, so ó dẹ̀ gbàbẹ̀ lọ. Jọ lọ dúró de tọ̀nà ẹ̀jọ̀. Ọ̀rẹ́ mi já wọlé, já rẹ̀, já lọ gist ara wa nulẹ̀.
Ẹ jẹ́ lọ bá bomi wá kí n lè bá ṣáájú.
Bàbá bomi kí n tiẹ̀. Bàbá bomi.
Ah, ó ti ń le o.
Àwọn àtẹnu.
Kí ló dé?
Bẹ́ẹ̀ sí mi.
Kí ló dé? Ẹ ẹ now. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kí ló rà? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe ẹ́? Ibo ni wàá tó náà ibùdó lọ sọ̀rọ̀ náà wà bí? Sọ̀rọ̀ ibùdó lọ. Ibùdó náà. Títọ́ Títọ́ Títọ́, talk to us. Ṣé olówó ọmọ yìí ti lọ? Yé! Mo gbé. Ó ti lọ o. Ah! Mo kú o. Yé! Títọ́ Títọ́, ó yẹ sọ fún wa. Talk now, kálẹ̀ mẹ́ta wọn lọ́ba. Títọ́, kí ló ṣẹlẹ̀ ibùdó náà? Talk, sọ̀rọ̀, wojú mi, wojú mi, sọ̀rọ̀ jọ. Ọlọ́wọ́ Títọ́, yé! Yé! Ọmọ yìí ti kú o. Gbèsè dé. Ibo ló wà sọ́dọ̀ ibùdó? Ibo ló lọ, kí ló sọ last? Kí ló sọ last? Ibo ló wà lọ last?
Ó ti kú, ó ti kú ó.
Yé! Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Ṣé kò ṣe wípé honorable ti lo baby?
Títọ́ ti lọ.
Kí ló ń sọ yìí? Ó ti lù náà ni. Ó ti lówó tó fún. Ó tó ní ọmọ ẹmu travel out. Ó ti sanwó ẹ̀mí ẹ̀ fún ni. Ah, mo dára, wọ́n ti lo títú, èmi lórí yọ. Orí yọ mí.
Ta la fẹ́ pè? Kí la fẹ́ ṣe?
Kí la fẹ́ ṣe?
Orí ló yọ mí báyìí. Orí ló ṣe bó sọ lẹ́fọ̀ọ́.
Ọlọ́run mi o. Kí la máa fẹ́ báyìí? Kí la máa.
Ẹ lẹ́yìn ọmọ mi, nǹkan ò ní ṣe yín, ẹ ní gbórin bá wọn jíjó ìyà. Ha! Ayé burú o, èèyàn sì nìkà, inú èèyàn lè ṣù ń gbé. Ẹ mọ̀ wípé wọ́n lo ti tó ni wọ́n lò ní. Bẹ́ẹ̀ ni wọ́n lò ní.
Ọjọ́ mo sọ bẹ́ẹ̀.
Àwọn tẹ́ẹ̀sì fura sí wọ́n lò.
Honorable.
Bẹ́ẹ̀ ni.
Ni wọ́n lọ ti tó.
Ẹ wo, A ti dáràn o.
Ayé o.
Ẹ wo bàbá, ikú tó ń pojú gbé ẹni, òwe ló ń pa fún ni o. Ṣó ti yé yín? Kí ló fún ọlọ́ṣọ́rọ́sì pé àwọn tó pa ti tó wọlé pa wá náà? Ẹ ṣàánú wa torí Ọlọ́run, àwọn ò fẹ́ kúkú títí tó kú o. Bí tuntun ṣe kú, àwọn náà ò fẹ́ kúrukú bẹ́ẹ̀, ẹ ṣàánú wa torí Ọlọ́run. Ṣé ò ní lò wá?
Àbí ọ̀rẹ́ tiẹ̀ fi yẹn lẹ̀. Bàbá, wọ́n ní ajá mọ ọmọ tiẹ̀ fún lọ́mú. Ṣùgbọ́n ó mọ tó dọ̀ ọ̀yá kì mọ́lẹ̀. Àwọn honourables tẹ́ ń rí yẹn, wọ́n mú ọmọ ọlọ́mọ fi ṣètùtù ajé wọn. Ṣùgbọ́n wọ́n ní àwọn ọmọ wọn lé o, wọn lè lọ gbé ọmọ kan fi wọ́n ṣètùtù ajé. Ẹ wo bàbá, ẹ bá wa ṣe nǹkan sí i. Ìyá yóò gbọ́dọ̀ jẹ wá gbé bàbá. Ẹ ṣe bá wa ṣe nǹkan sí i, àbí?
Ẹ jọ̀ọ́, má wo bàbá yìí.
Kí lẹ fẹ́ kí n ṣe fún yín gan ní pàtó? Kí lohun tẹ́ fẹ́?
Nǹkan tá a fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo bàbá, àwọn mẹ́rin tàtẹ̀ ń wò yìí, a ti conclude nítorí pé tí ẹ̀dì bá dà wá lógun nù, àwọn fúnra wa ṣetán láti fọ́ lẹ́yìn. Ẹ wo bàbá, a fẹ́ gba ẹ̀san.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ṣekú pa ti tó kòkó ogun, a fẹ́ pa wọn, a fẹ́ káwọn náà lọ bá tóbi tó bá wà.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé tó tẹ̀ wọ́n bàbá, close friend wa ni, àjọbẹ̀rẹ̀ láti kékeré ni, àjọ dàgbà ni, àjọ ṣetán school, àjọ serve ni, kòkó ní kòkó gbọ́dọ̀ kú just like that. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, a fẹ́ gbẹ̀san ni, ẹ ṣàánú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ káàárọ̀, ẹ sì wú mi lórí, ẹ ṣe bí ọkùnrin, nítorí ẹni tó bá rí yín ojú obìnrin wọn ò fi wò yín. Ẹ wò, ẹran òfófó ń ṣe ní òmò jẹ. Ní ó jẹ kọjá àbí tẹ́ ẹ rán ẹ̀yin lẹ́sẹ̀ṣẹ́ náà. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ́sẹ̀.
Ah, bí ti báwo bàbá?
Ẹ̀yin lèmi ò ránṣẹ́ tẹ́yìn ó rè é lọ sí ìgboro ní gbàgede èrò, nítorí ẹni tó bá da fánù láàfin kófá. Àwọn ọkùnrin wọn ṣe nǹkan tí ò dáa fún yín, ara wọn lẹ́ẹ̀tì gbẹ̀san.
Ẹ lọ síta, ẹ rè bá wọn ní àjọṣepọ̀. Gbogbo ọkùnrin tẹ́ bá bá lájọṣepọ̀ yín mẹ́tẹ̀ẹ̀ta, ẹ fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yí obìnrin, ẹ fi ya àwòrán pẹ̀lú wọn. Àwòrán wọn lẹ́mù wá sí àyín tèmi ó parí iṣẹ́ sí. Tèmi bá ti parí iṣẹ́ ó tán, bàbá mi ó gbọ́ látòkè. Ẹ wo gbogbo ohun tẹ́ bá ń ṣe, kò sí ìran ẹnìkan tí ó fúnra sí yín, wọn ò ní mọ̀ pé yín lè ń ṣe iṣẹ́ àwọn ni wọ́n mọ̀ bá yín gbé orí òrùlé ké tí wọ́n mọ̀ mọ iye odù tó ṣẹlẹ̀. Kò sí nǹkan tí ó ṣe yín, ojú yín ò sì ní bá wọn rí bí. Bẹ́ẹ̀ni.
Kò sí wàhálà bàbá, kò sí wàhálà, bá ṣe máa dá ní kẹ́ ẹ̀ pọ̀.
Ẹ ti ṣe tán tẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni, a máa ṣe.
Kò séwu lóko àfi gìrì àparò. Èyí tó bá sá ó gborí ebè kọjá ní èmi ò bá yín mú nǹkan tẹ́ lò wá kẹ́ tó kúrò ní ààrẹ. Ẹ ṣeun, èmi bọ́, ẹ jókòó níwà bá yín. Ẹnu ẹkùn ẹnìkan ò ní bá wọn bú Ṣàngó nígbà òjò, ẹni tó bá dánrù rẹ̀ wàrà ni ó pa. Àjà forí pitú, ejò afàyàfà, ìpérípe orí ajá níṣe kúrútọ méje àjàgègè wọlé. Ẹ káàbọ̀, ẹ káàrẹ, ẹ káàrẹ, ẹ káàrẹ, ẹ káàrẹ. Ikú oró ìṣẹ́gun rere, èèyàn mẹ́ta ò ní bá wọn dúró ní méjì méjì. Ẹ̀dá tó bá bá wọn bọ́ bàlù, orò ni wọ́n fi lè kúrò ní gbàgede èrò. Ha! Ẹ̀dá èṣù lẹ́lu ògiri òpó abániwọ́rọ̀ bá òrì dá. Ẹ̀bọ̀ra bú ti ń jẹ́ látọ́pa ọ̀bẹ lẹ́kún sunkún kẹrù ọbẹ̀ lẹ́kún ẹlẹ́kún sunkún láàróyè ń sẹ́jẹ̀ òbó ní mí sunmí kẹrù òbó ní mi oní mi sunmí láàróyè ń sunkún Ṣàngó Olúkòso àyàrá náà kàtà yẹ́rìyẹ́rì iná lójú iná lẹ́nu sọ́gìrì làgìrì ọ̀làgìrì kàkà fi gbádùn balẹ̀ ìyẹn ọmọdé gbọ́ ẹ̀ka èèmọ̀ wọlé ẹ dúró bá wọn. Ẹ wò mí, gbàgede ọ̀rọ̀ ládé níbi tí olóògùn gbé sà. Ìran bàbá ẹni tó bá sà tí ò bá jẹ ewé wọn kù kan. Àwòrán tẹ́ ẹ mú wá, àwòrán àwọn mẹ́tẹ̀ẹ̀ta lèmi pèlò tí mo kó sínú igbá tó wà lọ́wọ́ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta òun. Nítorí iṣẹ́ awo ni mo ṣe sínú rẹ̀, odidi èèyàn ní tí ń gbénú rẹ̀ fún òun. Ohun tí bá ní kó ṣe ni ó ṣe. Bẹ́ẹ̀ ni, nítorí awo tí mo jogún bá lọ́wọ́ bàbá mi ni kò sì ní bàjẹ́ tí ń fi wọlé sùn. Iṣẹ́ àwòrán àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni mo parí rẹ̀ sínú iṣẹ́ tí ń bẹ lọ́wọ́ yín hun. Ẹ̀yin ẹgbẹ̀gbẹ́ àwọn ẹ̀sùn mọ́ wọn ní pẹ́kí tí ṣan sún mọ́rùn. Bí ojú ṣe ń súnmọ́ imú tí ẹnu ṣe ń ṣe kò ń gẹ́ pẹ̀lú orílẹ̀ ṣe súnmọ́ wọn tẹ́ fi kàn wọ́n lórí. Ẹ̀dá tíṣẹ̀dá rẹ̀ ò bá ti gbọ́ lọ́wọ́ kan, àbọ̀dè ló gbànú ni ó gbà bí ya wèrè ni ó wọjà lọ ní wàrà ṣíṣà. Èyí tí nǹkan rẹ̀ bá ti pé nǹkan ò ní ṣe, kò ní bá wọn ṣubú dànù, kò sì ní búrìbùrì kó bá wọn jíjòyà. Ẹ súnmọ́ wọn. Ẹ káyè alánú fọ́hùn ní tí pẹ́pẹ́yẹ. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ káyè, ẹ káyè, ẹ káyè, ẹ káyè. Ẹ bá mi ṣe ẹ jẹ́ kó wà lẹ́ẹ̀lẹ́, ẹ gbé sílẹ̀ báwọn. Àdúrà yín ti gbà, nǹkan ò ní ṣe yín. Ṣe rí ìrùkẹ̀rẹ̀ báwọn rèdè ìbànújẹ́ ẹ̀ní báwọn ròde àbòsí ẹ̀ní ròde ìyà òde ẹlẹ́gàn ẹ̀ní báwọn yà bẹ́ẹ̀. Nítorí fíní làwọn ojú ń ṣe tí fi ríran, gẹ̀rẹ̀ láwọ ẹsẹ̀ rìn tí fi rìn lọ́pọ̀ èrò. Ẹ káyè, ẹ wo mi, iṣẹ́ yín kẹ́ẹ̀kan tẹ́ jẹ́ fún mi ní ààrẹ, nítorí pé gólósó láwo mú gẹ̀rẹ́ láwo òru òdìdì mọ̀dẹ́ láwo òkun ọ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ láwo ọ̀sà. Bẹ́ẹ̀ ni ẹnì kò ní báwọn búrọ̀ bàbá mi lójú mi kémi ọmọ sọ ló kò pa, nítorí ẹni tó bá dánrú rẹ̀ wò nǹkan pínísí ní fún tí ó fi wọjà. Ẹ sùn mọ́ wọn nítorí ẹ̀yin lẹ́mọ̀ gbénú wọn tẹ́ mọ̀ fọhùn bí èèyàn. Ẹ sún mọ́ wọn nítorí afẹ́fẹ́ ni ó mọ̀ gbé wọn rìn. Ẹ̀yin ẹ̀rìn kẹ́rìn wọnú wọn kẹ́rìn gbénú wọn ṣògo. Ha! Ẹ ṣeun ẹ̀yin onílẹ̀, ẹ ṣe ẹjẹ́ ojú mi ṣe. Èmi ò fi yín ọ̀padà gbó gbogbo ohun tẹ́ bá fẹ́ lèmi ọmọ fún yín nítorí pé ẹ mọ̀ wà lẹ́yìn mi ní gbogbo gbà. Ẹ wò mí, ẹ̀yin kútú pé mẹ́ta, ẹ̀yin ọkùnrin ọ̀gànjọ́ tí ń rìn lóru, èmi fẹ́ rán yín iṣẹ́ nínú afẹ́fẹ́. Nítorí ìkànnìjọ ni wá wo lẹ́yìn awo sì lèmi, àjọjẹ lérewé ni àjọmu lérewé, a sì jọ fi aṣọ elérèwé bora. Èyí ń ló fà á tí mo fi fẹ́ rán yín iṣẹ́.
Nítorí pé mo mọ̀ pé abẹ́rẹ́ kan èé kọ òun aṣọ ìkọ̀ọ̀kan èé kọ òun odò. Èyí tí èwe ayé bá wí lò gbàrún gbà. Ẹnìkan ò ní gbóhùn lóhùn olóhùn pé kó má sọ̀rọ̀ ní gbàgede èrò. Ẹnìkan ò ní bá wọn dọ́rù rẹ̀ wò, ẹni tó bá bá wọn dọ́rù rẹ̀ wò àrá ni ó pa. Èmi ni mo sọ báwọn. Ẹ ní ìṣó sínú ayé, ẹ lè jíṣẹ́ ayé fún mi. Gbogbo ohun tí mo bá ní kẹ́ ẹ ṣe ní gbàgede èrò lẹ́ṣẹ̀ yìí tí mi ò rán yín tí ń bẹnu ẹlẹ́dàá yín kó bá yín ṣiṣẹ́. Ẹ̀ka ẹ ní ṣubú dànù, nǹkan ò ní ṣe yín. Ẹ ní báwọn bùrìbùrì báwọn jíjó yà. Ọmọ aráyé ò ní fẹ́ gba fún yín lóúnjẹ, afẹ́fẹ́ lẹ́lẹ́kan ò ní fẹ́ bí sí yín. Ẹ̀ka ẹ ikú ò ní pa yín nítorí ikú kan ìpẹta lójú ran. Ẹ̀ka ẹ ẹnì tó sínú ayé kẹrè jíṣẹ́ afẹ́fẹ́ fún mi nítorí pé afẹ́fẹ́ lẹ́lẹ́ ní ṣàwo lóko ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní ṣàwo lọ́sà. Èjì líle tí gbójú ọ̀run ṣe bùgbé, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta kó gbé yín kẹ́ lọ sínú ayé kẹ́ lọ ṣiṣẹ́ ayé fún mi. Ha, ẹ ṣeun bàbá mi ẹrọ ọfà Àjàdí ìgò. Ha, ẹ ṣeun, mo pè yín ẹ sì jẹ. Ẹ ṣeun bá mi Ifá olókun.
Ah, but how come?
Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu, má dẹ̀ jẹ́ kó rú ẹ lójú.
Àwa la dé yìí, àwa náà ni. Lẹ́yìn yìí ló máa lọ bá àwọn tó kù ẹ̀ níbi tí wọ́n lọ. Tó bá wá dọ̀hùn, kó o bá mi kí Tító, kó o dẹ̀ kí gbogbo àwọn tó kù ẹ̀ tí wọ́n á ṣe welcoming party fún ẹ lọ́hùn.
Boys, position yourself. Drop your weapon.
Drop it down. Drop your gun. Drop it down.
Drop your gun. Please don't keep. I said you should drop your weapon.
Yes, yes, yes.
Oya, drop your gun.
Yes. Má yẹ kó yẹ lẹ́nu. This is original African magic.
Wonderful. Oya, boys, arrest them.
Drop it. Drop your gun.
Move. Wonderful. Oya, officer. Move. Oya, come on. Move. Oya, like this. Okay. Like this. Yes. Go. Move. Oya, boys, lead them. Okay, sir. Oya, move. Thank you.
Ah, ọ̀gá, àfi bí eré bí àwàdà o. Ọlọ́run ní jẹ́ ká yóò mú wa o. Kò jù bá náà lọ. Bí madam ṣe sọnù mi báyìí bẹ́ẹ̀ mo ti mọ̀ gbà á, no be drama mọ́ o, ó ti di for real.
Ó lágbára, ó lágbára gan.
Ọ̀gá, ẹ kú oríire náà mà, ẹ kú oríire náà, ẹ mà kú oríire náà.
Àṣà máa dúpẹ́.
Ẹ ṣeun.
Àní dààmú, ayé ò ní mú wa lágbára Ọlọ́run.
Ẹ̀yin lẹ́yìn àmì o, àmì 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 àmì.
Ẹ lẹ́ mà. Àní ráburú mọ́ lágbára Ọlọ́run.
Àmì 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 àmì.
Ẹ ǹlẹ́.
Ìyàwó mi, Àjọkẹ́ Adé, orí yéye ní mògùn ta ìṣẹ́ ló pọ̀.
Ọkọ ẹ̀. Ló pọ̀.
Tí ò bá jẹ́ ìwọ, tí ò bá jẹ́ ìwọ tó wà lẹ́yìn mi, n bá máa jìyà ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ báyìí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Olúwa ṣeun. Wo ọkọ mi, jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Ká tún wá dúpẹ́ lọ́wọ́ bàbá Paris tó jókòó yìí. If not for him, eh? Ah.
Nǹkan tá à ń sọ ìkọlà máa sọ ọ́. Sórí ibi tó lọ yẹn, wàá kọ́ bàbá ńlá ọgbọ́n jáde ń bẹ̀ ni.
Ọlọ́run ló sọ ọpẹ́ o, Ọlọ́run ló ní gbogbo ọpẹ́.
Ó ní pé òun tẹ̀sí máa ń sọ fún ẹ tó Kó o má mutí mọ́, kó o má mutí mọ́. Ibi tó ti ń rìn kiri, ibẹ̀ làwọn ladies ẹ ti ráyè lù ẹ́ náà.
Ah, ìta tiẹ̀ wá kó sí i. Mo ti kọ́gbọ́n o. Báyìí ọtí full stop.
Oh yes.
Full stop.
No more drinking.
Ọ̀gá, ẹ wo, wọ́n ní bọ́mọdé ò bá débi ẹ̀rù, ẹ̀rù ò lè bá.
Bẹ́ẹ̀ni, ẹ̀rọ ti máa kọ́ mi.
Ọ̀gá ti débi ẹ̀rù báyìí, ẹ̀rù ti ń báyìí kò lè tó bá òun. Ọ̀ọ́, ẹ wo bí ọ̀gá, ohun tí ó gbọ́ tí lẹ́nu yín tàbẹ́ni tí ó gbọ́ tí lẹ́nu yín, Ọlọ́run ní járí ọtí dà, àmọ́ para nìkan ní kẹ́ ẹ mọ́ sí.
Ah, rárá bàbá Paris, ọkọ tèmi ò tiẹ̀ mọtí mọ́, a kò mú mọ́, bó tilẹ̀ kó kéré mọ́tò ẹnu ẹ̀ ò kàn mọ́.
Bẹ́ẹ̀ni, ìyàwó mi ti sọ and it's final.
Promise?
Promise. Baba Paris. Baba Paris Paris.
Ọ̀gá, ọ̀gá.
Parisian baba.
Ọ̀gá, ọ̀gá, bẹ́ẹ̀ tí ń pè mí lémi náà ń jẹ́.
Ah, ṣé ẹ ṣì ní interest láti délùú yẹn?
Ọ̀gá, Paris lẹ́sọ̀ báwọn físà ti bàjẹ́ ti pẹ́.
Ṣèbí èèyàn ló ba visa jẹ.
Ẹ bẹ́ẹ̀ ni.
Èèyàn kan náà ló tún máa jọn visa padà.
Èèyàn ló lù bẹ́ẹ̀ ni.
Ohun tí mo kàn fẹ́ mọ̀ ni pé ṣé ẹ ní interest láti padà síbẹ̀ yẹn?
Bí bá ti rá lólùrànlọ́wọ́, kò sí wàhálà.
Láti sin lọ, màá bẹ̀rẹ̀ process.
Ọ̀gá, Paris, ẹ mọ̀ sí i.
Ẹ ṣe tó jù bẹ́ẹ̀ láyé mi. Ẹ ṣe tó jù bẹ́ẹ̀ láyé mi.
Wọ́n padà sí Paris.
Ẹ máa padà lọ máa sọ Faransé lọ́hùn.
Ọ̀tá rò pé kò lè dá. Ọ̀tá rò pé kò lè dá fún wa mọ́ o, àwọn ọ̀tá rò pé kò lè dá. Ọ̀gá o, adìẹ tí ò kú sí mọ́jẹ̀gàdo, ọ̀tá rò pé kò lè dá. Ah, ọ̀gá, ẹ wo, lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ti wà ẹ ní kú láéláé.
Àmín.
Ẹ wo, ẹ ní rí sọ̀rọ̀ pọ́pọ́. Ẹ wo inú mi tún tán.
Paris man.
Ẹ wo, ẹ ní kú láéláé.
Tẹ́ ẹ bá ti sùn báyìí, ẹ máa lálàá Paris.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ẹ bẹ̀rẹ̀ sí ní pààkì.